Ṣe bàbá mú ibi líle líle làárọ̀kùnrin ogun, ibi líle líle làárọ̀ kíkanjú. Ó yẹ ní gbogbo kó jòkú ẹkùn kò yájá. Ilẹ̀ mélòó lálágbàṣe ń ro tó lóun ó gbalẹ̀ yìí tán? Kí ni kọ́ba ló ṣe?
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Ẹ máa wọlé sórí ètò, ẹ wọlé, ẹ sì dáhùn.
Síyá o.
Bí ẹ bá ṣe wá wọlé, ẹ máa bá wa fọkọ yín ránṣẹ́.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ǹjẹ́ ká tó máa kí yín pé ẹ káalẹ́ ní gbogbo ibi tó jẹ́ pé alẹ́ ni, ẹ káàsán o lápá ibi tó jẹ́ pé ọ̀sán lẹ́yìn ṣì wà. Ká máa kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ó máa wá depend lórí àsìkò tó bá bá ẹ̀yin níbikíbi tẹ́ bá wà. Ṣùgbọ́n gbogbo kíkí eléyìí tó kó gbogbo ẹ̀ tán, òun náà ni pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀ ń tán bá kí pé wọ́n kú dédé àsìkò yìí, ó ti kọ́fà àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́ àti gbogbo ẹ̀. Ló kọ gbogbo àwa ìgbìmọ̀ aláṣẹ àtolùdarí ní ìkànnì QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, òun náà ni à ń kí yín o wípé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Abala kejì ètò rèé gẹ́gẹ́ bí a ṣe kọ́ kalẹ̀. Ní abala kejì yìí, ìta àdẹ̀fẹ́ gbéyẹ̀wò òun náà ni wípé a sọ nǹkan kan fún yín níbẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan pé Wùmí ti lọ jókòó sọ́dọ̀ Ìyábọ̀ Òjó.
Gba transfer.
Kódà ayé gbẹ̀ngbẹ̀ náà gba transfer. Ọ̀rọ̀ yẹn la fẹ́ bára wa sọ, ibi tá a fẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí lé lórí nìyẹn. Ṣùgbọ́n kó tó di pa àlọ́, ẹja sáré sọ fún yín nípa Facebook page wa. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí tẹ̀lé, ẹ tètè lọ follow ẹ̀ o. Official Facebook tó jẹ́ ti iléeṣẹ́ QH Radio, láti máa get gbogbo nǹkan tó bá ń lọ níléeṣẹ́ wa lásìkò tí ó bá ń lọ lọ́wọ́. Ẹ lọ follow Facebook page wa, QH Radio, òun lórúkọ tí ó wà lórí Facebook yẹn. Bẹ́ẹ̀ nítorí àwọn karambà ní èèyàn tó jẹ́ pé wọ́n ti ṣí Facebook lórúkọ QH, àwọn míì ṣí ní HQ, but eléyìí tó jẹ́ tiwa gangan fún yín láti dààmú òun náà ni pé QH Radio òun la kọ síbẹ̀. Àdẹ̀kọ̀ nǹkan kan míì sí ẹ̀yìn QH Radio yẹn. Tẹ́ bá kódà kẹ́ rí QH Radio Ghana, ẹ má follow ẹ̀. Eléyìí tó jẹ́ pé QH Radio nìkan òun náà kọ síbẹ̀. Ẹ̀kejì ni pé capital letter òun la fi kọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé Ẹ ti máa rí logo wa ń bẹ̀ pé green àti red òun náà fi design ẹ̀. Green and red òun náà fi design ẹ̀. Èyí tó wá kàn nínú ẹ̀ ni pé ẹ ti máa rí fọ́tò tèmi gangan gangan gangan, ẹ máa rí fọ́tò mi ní background ẹ̀. N tẹ́ fi máa dààmú nìyẹn. Ẹ ṣí gan ni. Ẹ jẹ́ ká sáré kọjá lọ síléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Pàápàá ká sáré dé iléeṣẹ́ wọn. Iléeṣẹ́ Kiblatain, àwọn náà ní ká máa sọ fún yín wípé tẹ́ bá fẹ́ lọ sí Hajj àbẹ́ fẹ́ lọ sí Umrah, bóyá ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, tàbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀, tẹ́ fẹ́ di Aláàjì tuntun fún ọdún 2025, ẹ gbìyànjú kẹ́ ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain báyìí báyìí báyìí. Kẹ́ ẹ dẹ̀ nìkan kọ orúkọ yín, ẹnìkan bá ń kọ orúkọ yín sílẹ̀. Ìyẹn ní pé ẹ ti forúkọ sílẹ̀ pẹ̀lú wọn nìyẹn. Wọn ò ní gba owó kó ẹ forúkọ sílẹ̀ o, ṣùgbọ́n àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé tí àsìkò yẹn bá tó, ẹ̀yin tẹ́ ẹ bá ti tètè forúkọ sílẹ̀ báyìí, owó tẹ́ ẹ máa san kò ní í pọ̀ tó owó àwọn tó bá ṣẹ̀ wà ní táìmù ìgbà yẹn. Àǹfààní tó wà ń bẹ nìyẹn. Ẹ jẹ́ àgbẹ̀kọ̀ ló wọn ká tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn ní iléeṣẹ́ Kiblatain. Ìrìn àjò rọrùn tó ẹ kí àwọn aráalé ayé gbèngbè.
Láti apá Áfíríkà máa kí wa pé a kó àsìkò yìí o, a tún ti dé padà sórí ètò yìí o, ètò wa, ètò current affairs tí ẹlẹ́ẹ̀kejì tí ó ti kalẹ̀ sórí ìkànnì wa, ìkànnì QH Broadcasting House, QH Radio. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tí wọ́n mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ bá kẹ́ mọ́.
A dẹ̀ dúpẹ́ fún gbogbo ìfẹ́ tí ẹni sọ, pàápàá jùlọ fún àwọn tí wọ́n ti tawọ́ sí wa lọ́jọ́ tòní, mọ́mí wa Mrs Josephine Obidipẹ̀ àti grandma láti Amẹ́ríkà.
Májò bàjẹ́.
Májò bàjẹ́ àti agbọ̀nrọ̀dọ̀ QH Radio. Àkí ògbó wọn pé wọ́n ṣeun o, ojú òní tí wọ́n láṣẹ dùbàrẹ̀ ibi tẹ́ tí gbówó náà kò ní tán bẹ́ẹ̀ o. Bó ti jẹ́ pé mọ̀mọ́ ní pé nǹkan kékeré kò sí tó kéré níwájú olóore, àwa mọ̀ lóore la ṣe ń dúpẹ́ tiwa láti apá àbí yìí. Ojú òní tí yín o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ náà pátápátá, ojú òní tí gbogbo wa, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọlé, gbogbo ẹ̀yin silent listener, gbogbo ẹ̀yin silent watcher, ojú òní tí yín. Bẹ́ẹ̀ ni bá a ṣe sọ náà, ó ti ń wá báyìí. Ojú òní tí gbogbo wa láṣẹ Èdùmàrè.
Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé gan ni o tí ẹ wà ń bẹ̀ fún wa. Ojú òní tì yín. Ká máa tẹ̀ wájú. Ẹ̀yin tẹ́ ẹ ní kò jáde, ṣé ẹ ti ń gbọ́ wa báyìí?
Ó ti ń wá ketekete báyìí.
Ó ti ń wá ketekete.
Ketekete ni.
Tó a jẹ́ pé ìpolówó iléeṣẹ́ Kiblatain, ẹ jẹ́ ká tún fún yín lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ tó gbọ́. Tẹ́ bá ti gbọ́ tán, a máa fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ Kiblatain, àwọn náà ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Saudi Arabia wípé bóyá ẹ fẹ́ lọ ṣe umura ní o, umura December, àbí ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe umura inú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé ẹ tètè forúkọ sílẹ̀ kẹ́ ẹ lè bá jàǹfààní ẹ̀dínwó tó wà Nínú gbogbo àwọn packages tí wọ́n ní, ẹ̀yin tẹ́ bá tètè forúkọ sílẹ̀, owó tẹ́ máa san ò ní pọ̀ bíi tàwọn tó máa sanwó nílé tàwa. Ẹ̀já gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain kẹ́yìn náà lè pè wọ́n lásìkò: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó àǹtí Àdùfẹ́, ẹ mọ̀ bọ̀kẹ́ wá gbé wa débẹ̀ ká mọ ìlú tí ẹ fẹ́ gbé wa lọ. Ẹ̀yin èèyàn, tá a bá ti gbọ́ ewì tán báyìí, a máa bẹ́ sínú agbami ètò ni o. A máa bẹ́ sí inú agbami ètò ni o. Tó ọyẹ já lọ, ìlú wo la lọ?
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú jẹ̀bú. Àwọn ará Jẹ̀bú, ẹ ṣàfẹ́ káwọn ará Jẹ̀bú, ẹ fẹ́ kára Jẹ̀bú ná owó oríkì fún yín. Ẹ á tiẹ̀ wá wo ìlú tí ó mọ appreciate oríkì wọn jù. Mo fẹ́ wò bóyá Ìjẹ̀bú máa appreciate oríkì yín. Ìgbà tẹ́ ti ń kí àwọn yàgbàyàgbà, ṣé wọ́n tiẹ̀ máa fún yín lówó? Adẹ́kọ̀ ti kì yàgbàyàgbà rí.
Mo ti kì wọ́n lẹ́ẹ̀kan, wọn ò fún mi lówó rí. Ìbàdàn ló sì máa.
Ìbàdàn ló ti náwó jù.
Ìbàdàn.
Ẹ ti fi Ìbàdàn challenge Ìjẹ̀bú.
Mo gbé fún wọn.
Ẹ já wò bóyá àwọn Ìjẹ̀bú máa wá appreciate oríkì tẹ́ fẹ́ kí wọn. Ọ̀yẹ̀ já lọ. Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ kí àwọn tó ti wọlé sórí ìlà, àwọn tórúkọ wọn ti wọlé báyìí, àwọn la máa kí. Bìkọ́ mo máa sọ kí nìkan pé tá a bá ti ń sọ̀rọ̀ lọ, mi kì í fẹ́ kí n máa send orúkọ mọ́ táìmù yẹn. Orúkọ tó ti wọlé báyìí, àwọn la máa kọ́kọ́ kí. Àwọn tó bá dẹ̀ wọlé láfítà gbà yẹn, á mọ̀ yẹn ju ẹ̀ létà létà ká tó parí ètò. Ọ̀yá, ẹ já lọ.
Ẹkú lẹ́sàn-án là ń kára lé o. Ẹ̀rọ wa mọ́lọ́hùn là ń kẹ́rọ ọ̀nà. Ẹkú sẹ́sọ̀hùn là ń kára oko. Gbogbo lé pátápátá mọ́ kí òun ò lọ́lọ́dẹ ẹnì kankan. Gbogbo yín pátápátá ńlá kípa tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kejì tún ti gborí igbá. Ẹ wá nǹkan fi ìdílé kẹ́ ẹ mọ̀ bá wa lọ. Wọ́n ní ẹni tá a bá ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ gbẹ́gidí inú ẹgbẹ́ ẹ̀jẹ̀ ni. Káwa má wà bá dàbí ọlọ́ṣà tó kọ́ ní ìlẹ́rú lọ. Làáfin kẹ́yìn olólùfẹ́ wa, màmá wa Mrs Josephine Obidipẹ́, ẹ̀sìn àdúpẹ́ àdúpẹ́pẹ́ òkun iná nítọ́wọ́ yín lásẹ̀lẹ̀dùnmarè ọba. Owó tẹ́ ẹ fi tawọ́ sí wa, wọ́n jíṣẹ́ yín. Ẹ̀sìn àdúpẹ́ àbùdí ntọ́lọ́kùn àbùdí ntọ́lọ́sà pẹ̀lú màmá wa má jẹ́ ó bàjẹ́ agbọ̀rọ̀dún kí West Radio, màmá wa dáadáa. Ẹ̀sìn àdúpẹ́ àdúpẹ́pẹ́ òkun òkè òkè lẹ́mírùn sí òkè òkè lọ́lá yín yóò máa lọ lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Àtẹ̀yìn tẹ́ ẹ ti ń tawọ́ sí wa tẹ́lẹ̀, gbogbo yín pátápátá ńlá kí.
Pátápátá. Àtẹni tó ṣe tawọ́ sí yín, àtàwọn tó ti ń tawọ́ sí yín tipẹ́ tipẹ́, gbogbo yín la gbogbo wọn.
A ò lọ́lọ́dẹ àní nǹkan kan. Gbogbo ọmọ ọdúnrún mọ́dé ilé ti yá o. Gbogbo ọmọ ọdúnrún mọ́dé, ọmọ ọdúnrún mọ́sùn pẹ̀lú ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ máa rẹ̀ lẹ́wọ̀n bàbá ẹ̀yìn. Ìjẹ̀bú ní sẹ́lẹ̀ o. Wọ́n pẹ́ bọ́bá òun jẹ̀bú àwọn ẹni ẹ̀ ní wíníwíní. Bọ́bá òun jẹ̀bú àwọn ẹni ẹ̀ ní wíníwíní. Bọ́bá òun jẹ̀bú ọ̀fẹ́ ní ẹ̀ tó kùn sọdún alágẹ̀mọ ẹ̀yìn lọ́mọ alágẹ̀mọ ijó wíníwíní. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú. Èjì ń jíjẹ, èjì ń ta ìjẹ. Òòṣà tí ò lẹ́yìn ní bàbá yín fi méjì ìtókù ń bọ̀. Ọmọ onígbàmọ́dé máa dẹ́niyàn o. Ọmọ Onígbò màwọ̀ màwọ̀, igbókan ìgbòkan tájèjò gbọ́dọ̀ wọ. Ọjọ́ àjèjì bá wọ́ gbòòrò ní òde ní ẹbọra nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àfijú obìnrin ìlú tí ìfọkọ rẹ̀ já pé èèyàn ni wọ́n kéèkì lé bàbá wọn tó bí yín ní ọmọ. Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kò ìbò tó dé. Ìgbà tó òyìnbó wọn náwó òun lówó òun wádìí púpọ̀ rẹpẹtẹ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ adúrún mádé, ọmọ adúrún mọ́sù pẹ̀lú ìyẹ́jẹ́ lóòní mo rí ibà, lóòní mo rí ibà, lóòní mo rí ibà lọ́dọ̀ wọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́tà ní kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lóhùn tí wọ́n wí.
Àdùpẹ́.
Aládùnfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QS Radio International Santa lèmi kúkú ṣe é.
Tó bí ó ṣe jẹ́, òun náà ni
Tẹ̀bí tara tójú lù.
òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ kí a tẹ̀síwájú báyìí lórí ètò. Ibi tá a wí ibẹ̀ la dé yìí. Ayé gbẹ̀ngbẹ̀ ní ànàmọ́júmọ́ ìní, àwọn fídíò kan jáde sórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn fídíò tá a dẹ̀ ń sọ yìí, ó jẹ́ fídíò tó jẹ́ pé ó bá àwọn èèyàn ní kàyéfì nígbà tí wọ́n rí Wùmí àti Ìyábọ̀ Òjó tí wọ́n jọ lẹ̀pọ̀. Lílẹ̀pọ̀ tí wọ́n lẹ̀pọ̀ kò ń ṣe pé bóyá wọ́n fi super glue gan wọn papọ̀.
Wọ́n jọ reunite.
Lásìkò ìgbà tí Kàrímọ́ ti bẹ̀rẹ̀ sí ní tú àṣírí, Wùmí gbé báàgì rẹ̀ o, ó gbalẹ̀ Ìyábọ̀ Òjó lọ. Àsìkò táwọn èèyàn wá sọ pé Wùmí ó mọ̀ tí lọ sádi Ìyábọ̀ Òjó, èmi ò tiẹ̀ tètè gbàgbọ́. Àfìgbà tí àwọn Wùmí supporter tí wọ́n wà lórí TikTok wọn, Wùmí wá ńlá ice cream, bóyá dẹ̀ ń jẹ chingom ni, ló bú ẹ̀rín omi orí bíi pé ń bo aláàlẹ́ èèyàn lẹ́yìn sẹ́ẹ̀. Kò pẹ́ sígbà yẹn ní Ìyábọ̀ Òjó bá yọjú, òun náà wà lẹ́yìn ẹ̀, lòun náà bá bu ẹ̀rín, òun náà bá juwọ́ sáwọn èèyàn pé ó ti dé bí o, ó ti wá sádi òun o. Ilé Ìyábọ̀ Òjó dẹ̀ níbẹ̀, ibẹ̀ ló ti ṣe fídíò Bàbá Ìjẹ̀ṣà òun ọ̀tá lé òun kí ó lè bá lẹ̀ wọn kankan yẹn. Ìgbà táwọn èèyàn wá rí Wùmí pé lẹ́yìn ìgbà tí Kàrímọ́ tó kù lẹ́yìn ẹ̀ pé kóun sọ òótọ́ ọ̀rọ̀, ọmọbìnrin mọ̀ ti ságbà ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó lọ́kẹ́.
Ọ̀dọ̀
So definitely Ìyábọ̀ Òjó tó wà lára àwọn onílù tí ń bẹ nísàlẹ̀ omi tó tún lùlù fún pé kò sí wàhálà. Ṣé Ìyábọ̀ Òjó wà lágbára ju gómìnà ìpínlẹ̀ Èkó lọ ní, àbí Ìyábọ̀ Òjó lágbára ju president Nàìjíríà lọ? Wọ́n ní Ìyábọ̀ Òjó wà lára àwọn tó ní máa bọ̀, kò sí tí ó ṣẹlẹ̀, àwa la ní Nàìjíríà. Gbógun mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní the only thing ta ní láti máa fún wọn for now, òun ni ká máa pariwo.
Ká máa fún wọn jẹ.
Wọ́n ní tá a bá ti ń pariwo tá à ń fún wọn ní ìlàdí, wọ́n ní ká gbàgbé ẹ̀. Ah, ṣé bí gbogbo ọ̀rọ̀ ló ti ń tú ló ti ń tú ló, ta ló mọ̀ pé Kàrímọ́ ń padà bọ̀ wá jẹ́rìí? Ta ló ever believe pé Kàrímọ́ ó lè padà di ẹni tí yóò wà tó àṣírí?
Bẹ́ẹ̀ni, àti mo tí ó tún ti sọ lọ́la báyìí.
A máa ń rí kíní ẹnu àlá ni pé Kàrímọ́ náà tó àṣírí o. Àlá láti máa ń rí, àmọ́ kò lè come to reality pé Kàrímọ́ lè jáde àti ìmọ̀ ẹni tó tún máa jáde lọ́la. Ìta rí ni wípé ó dàbí pé Mohbad máa gba justice yẹn kó ń fúnra ẹ̀ kọ́kọ́ ẹ̀ tó balẹ̀ bí ó wà. Toró ti sọ fún Wùmí pé kò tí ì mọ nǹkan kan, ó ní wọ́n ti ṣe tipẹ́, ó ní tòun náà fi máa ṣàṣemọ́.
Ó ní wọn dẹ̀ ní nísìmí.
Ó ní wọ́n dẹ̀ ní nísìnyí.
Bẹ́ẹ̀ni, ó ní wọn ní nísìmí o.
Tó lórí bí Ìyábọ̀ Òjó bó ṣe padà gbé Wùmí pọ̀n sẹ́yìn rẹ̀ báyìí báyìí, tó tún fún ọjà mọ́ pé kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ o, tí Kàrímọ́ bá kú lẹ́yìn ẹ̀, ọ̀yá máa bọ̀ nílé mi kó wá jókòó tì mí. Wùmí àti Ìyábọ̀ Òjó wọ́n yọjú sójú TikTok, wọ́n juwọ́ sáwọn èèyàn báyìí, làwọn èèyàn pariwo, "Ee, godmother wa rèé o, àdúpẹ́ o godmother." Wùmí náà dẹ̀ bú ẹ̀rín. Mohbad kú, ó wà nínú mọ́ṣúárì.
Nínú fridge, bẹ́ẹ̀ni.
Wùmí dẹ̀ ń rẹ́rìn pé kò sí nǹkan kan, ẹ má rò pé mo ń ronú, ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó mo wà yìí. Ìyábọ̀ Òjó náà dẹ̀ yọjú sí wọn, náà dẹ̀ juwọ́. Làwọn tó wà lórí TikTok bá pariwo, "Ah, godmother, godmother wà rèé." Ibi tá à ń lọ ni pé ojú wo lẹ fi rí, ojú wo lẹ fi wò ó lílẹ̀pọ̀ tí Ìyábọ̀ Òjó Àti Wùmí padà lẹ̀ papọ̀. Kọ̀ọ̀rọ̀ náà ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n ti gbé jáde sí gbangba báyìí. Ìyábọ̀ Òjó ní kí Wùmí máa nìṣó, kò sí wàhálà. Kò ń dẹ̀ ṣe Ìyábọ̀ Òjó nìkan, wọ́n ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé àwọn lágbára. Ṣùgbọ́n lásìkò gbà tí Kàrímọ́ padà kúrò lẹ́yìn Wùmí, àsìkò gbà yẹn làwa tó rí i pé àṣé Ìyábọ̀ Òjó ó sì wà lábẹ́nú tó ń ṣe bẹ́bẹ́. Ẹ jẹ́ á kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà. Mọ́rẹ̀mí Àjànsòrò, ìyá Èkìtì, akínpẹ̀ káàbọ̀. Akí Grandma Abiodun Lawal láti Lagos Island. Akí ọmọ Jagun láti Libya. Akí Alájà Mọ̀dínà, ìyá àwọn èwe àti ìyá àwọn boys yẹn, àǹtí Mọ̀dínà pẹ̀lú Alájà Bùnmi. Akí Evangelist Stephen láti United Kingdom pé wọ́n káàbọ̀. Mr Seun láti Agége, akínpẹ̀ káàbọ̀. Mr Shina Ọlá láti Chicago, Bọba Jíròrò, ẹ ṣeun, ẹ káàbọ̀. Bákan náà akí Mrs Josephine Obidipe, adẹ̀kí mọ́mí wa Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà láti UK pé wọ́n káàbọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rèé o.
Ẹ ṣeun, Aláàjì. Ibi tí wàá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé lórí àwọn followers tó ń follow Wùmí àtàwọn followers tí wọ́n ń kan sára sí Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó.
Tí n bá wo gbogbo wọn pátápátá, Aláàjì, mo kí n wá gbélé situation Nàìjíríà, màá wá bíra mi léèrè pé ǹjẹ́ ṣé Nàìjíríà lè dára bí? Tí n bá wo àwọn followers tó ń follow Wùmí pé ní pẹ̀lú bí tí ọ̀rọ̀ dé yìí, pẹ̀lú àwọn followers tí wọ́n kan sára sí Ìyábọ̀ Òjó, kí wọ́n á fi wo situation Nàìjíríà níbi tí Nàìjíríà dé, ǹjẹ́ tí máa ní kí n bíra mi léèrè pé ṣé Nàìjíríà lè dára bí?
Simple question.
Bẹ́ẹ̀ ni, nítorí àwa la máa jókòó yìí pé àwọn tó jẹ́ adarí wa, wọ́n ń ba orílẹ̀-èdè jẹ́. Ǹjẹ́ pẹ̀lú situation ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀nà wo làwọn agán fi gbà tá a fi ràn ara wa lọ́wọ́ pé à ń wá òótọ́ jáde pẹ̀lú situation tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, pẹ̀lú ibi tọ́rọ̀ dé báyìí lórí ọ̀rọ̀ Wùmí kò ṣe Wùmí?
Akí mọ́mí wa Madam Christy Ọlá pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé mà.
Níbi tí orí ọ̀rọ̀ Wùmí dé báyìí wípé ó sá padà sọ́dọ̀ Ìyábọ̀ Òjó.
Kódà ó bú ẹ̀rín, ó tún tún wíìgì ẹ̀ ṣe, ló rẹ́rìn ló ṣe báyìí. Ìyábọ̀ Òjó náà wá dúró sẹ́yìn ẹ̀.
Alhaji.
Òun náà juwọ́ báyìí pé ẹ lọ́ fọkànbalẹ̀, àwọn àmì àṣì ń jà lọ náà.
Ẹ ṣeun, Alhaji.
Ọ̀rọ̀ yẹn dùn mí, mi nípa ọ̀rọ̀ fún yín.
Ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa fídíò yẹn. Bẹ́ẹ̀ ṣe ló dùn ẹ̀yìn, ibi tó kọ sí ọ̀dọ̀ Alhaji nìyẹn.
Ah, tòró dùn èmi.
Bọ́ lọ́dọ̀ tèmi, ó dùn mí nínú.
Ó dùn èmi ni.
Alhaji, lọ́dọ̀ tèmi, ó dùn mí nínú.
Ó dùn mí gan.
Ẹni iṣẹ́ àwò, Alhaji, tí má sáré gidigidi wá sọ́dọ̀ yìí pé Alhaji, bó ṣe jẹ́rìí, bó ṣe jẹ́rìí o, ẹ fi mí lọ́kàn balẹ̀ pé kí ló ń ṣe ọ́, o mọ́rú agbára tá a ní ni. Ẹgbẹ́ tó ń pariwo, ṣó mọ̀ àwọn táwa mọ̀ ni, ṣó tìrì síbi táwa rìn sí ni tó wá sunkún débi.
Ó yá, máa rẹ́rìn-ín.
Ó yá, máa rẹ́rìn, jẹ́ ká ṣe fídíò.
Kí gbogbo àgbáyé gẹ́gẹ́ pé o ti débi.
Jẹ́ ká ṣe fídíò ká tó fi convince wọn pé ọkàn yẹn tó balẹ̀. Ó ní fídíò tẹ̀ rí yẹn. Alhaji, ẹ má jà pọ̀ tán wa. Fídíò tarí sí Wùmí rẹ́rìn, ẹkún ló ń sun sínú wípé Alhaji, ẹ má jà pọ̀ tán wa, Wùmí ò rọrùn sùn, kò ní sinmi pẹ̀lú ohun tí Kàrímọ́ ti dá kalẹ̀, pẹ̀lú fídíò tí àwọn yẹn rí pé Wùmí rẹ́rìn, pẹ̀lú gbogbo threat táwọn yẹn tí wọ́n send sí Kàrímọ́ pé àwọn fún lọ́jọ́ 7 tí ó bá padà lọ bẹ̀ Wùmí, báyìí ni ó ṣẹlẹ̀, kó lọ bèrè báwọn ṣe jẹ́ látànà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń gbé gbá, tí wọ́n ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù, ṣé wọ́n lágbára ọjọ́ lọ́n lọ ni? Gbogbo àwọn tó ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù, ṣé wọ́n lágbára ọjọ́ lọ́n lọ ni? Lórí fídíò yẹn lásán pé Wùmí rẹ́rìn, ẹkún ló ń sun, torí àwọn mìíràn wòye pé sọmọ ẹmọ tó ń ṣiṣá, ọkọ wà nù sẹ́ẹ̀lì, ọkọ wà nínú fíríjì Ní mọ́ṣúárì, ó ń rẹ́rìn.
ní mọ́ṣúárì.
Ẹni tó ń rìn yẹn kì í ṣẹ̀rẹ̀ àtinúwá o, ẹkún ló bá dọ́dọ̀ Ìyábọ̀ Òjó látàrí ohun tí Kàrímọ́ ti sọ kalẹ̀. Ó ti wájú, kò sí èèyàn mọ́, ó wẹ̀yìn, kò rí èèyàn mọ́. Aláàjì, wọ́n dẹ̀ mọ̀ pé ìtí Kàrímọ́ ń sọ jáde lẹ́nu, owó lẹ́yìn tó ń fún ní Kàrímọ́ ní rightful information, tó ń fún ní correct and genuine information ní eré tó sá lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó pé ọ̀nà wo lòun ó gbà Èmi wà rọ́nà tí Ìyábọ̀ Òjó fẹ́ gbégbá tí àṣírí wọn ò ní tú, nítorí pé Ìyábọ̀ Òjó ti gbàgbé pé gbogbo tóun ń ṣe yìí, òun fi ń kó bá àwọn ọjọ́ ọ̀la tòun ni, ìyẹn àwọn ọmọ tó bí. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lóòótọ́ ni Ìyábọ̀ Òjó bímọ gidi, ó yẹ káwọn ọmọ gan ti máa gbé ṣépè báyìí, torí kò wá bí a mọ́.
Ó mà ga o.
Ẹjọ́ kí ló ń gbè lẹ́yìn Wùmí àti pé kí ni? Nítorí pé ibi tí ọ̀rọ̀ dé tí Kàrímọ́ fi lè sọ wípé Wùmí àti Mohbad ja ìjà ńlá kan ní alẹ́ ọjọ́ yẹn Tó ní agbára.
tó ní agbára.
Ẹ wò bó ṣe qualify Yorùbá yẹn, ọ̀dọ̀ tiẹ̀ ló wá sáwà Ìyábọ̀ Òjó. Ìyẹn ti fara yẹn pé gbogbo ariwo tó ń lé láti bẹ̀rẹ̀ títí dì sí interest tó ní nínú Wùmí ni.
Àṣé bílí ayé ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ padà bọ̀ wá sọ rẹ̀ o.
Ìyábọ̀ Òjó tó pariwo níbẹ̀rẹ̀, àfẹ́ mọ́kú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni, Ikú tó pa Mohbad.
So Naira Marley lòún target.
Aláàjì, mo sọ láti bẹ̀rẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ kínní yìí o, mo ní target Ìyábọ̀ Òjó ojú Naira Marley lọ o, ṣùgbọ́n tó ti fail nígbà tí wọ́n ti lọ gbé gift lọ bá tí fídíò jáde ńgbà yẹn, ó ti fail ńgbà yẹn. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó kò yẹ kó máa jọ wá lójú. Bẹ́ẹ̀ ni, record gidi wo ni Ìyábọ̀ Òjó ní rí? Ẹ lọ gbogbo àwọn tó ń follow ẹ̀ tán ń pariwo Ìyábọ̀ Òjó, irúwà kan náà ni wọ́n ní. Ẹ lè róbìnrin tó wà nílé ọkọ kẹrin kó mọ follow Ìyábọ̀ Òjó lórí péjì láéláé.
Akí Mr. Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà.
So èmi ò mọ̀rú ẹsẹ̀ tí Ìyábọ̀ Òjó fẹ́ gbé fún Wùmí báyìí táṣìírí wọn ò ní tú. Mi ò mọ̀nà tó fẹ́ gbà níbi tọ́rọ̀ dé báyìí, torí pé Mohbad ti ń fún wọn ní pressure. Aláàjì, pressure ti wà. Àwa tá à ń support justice for Mohbad, àwa nìkan la nísìnyí o. Àwọn anti justice, gbogbo ìjókòó wọn ni pé ọ̀nà wo la fẹ́ gbégbá báyìí. Gbogbo ọ̀nà tí wọ́n dẹ̀ ń gbà láṣìírí wọn ń tú. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ibi tọ́rọ̀ Ìyábọ̀ Òjó ti jọ mí lójú, àṣetò kan gbà kan láyé tí mo sọ wípé Ṣeun Kútì gan ó sọ̀rọ̀ jáde tóbi Ìyábọ̀ Òjó pé strength tó fi bẹ̀rẹ̀ justice for Mohbad ní bẹ̀rẹ̀ dápẹ́ fẹ́ mọ́ kó tó pa Mohbad. Níbo ni strength yẹn wà ní tó béèrè kí ló pa Mohbad mọ́? Ṣeun Kútì béèrè lọ́wọ́ ẹ̀, òun ò ṣe fi èbú dá Ṣeun Kútì lóhùn bó ṣe máa ń fi èbú dá òun yòókù lóhùn. Ó bí pé strength tó fi pariwo pé ẹ fẹ́ mọ kú tó pa Mohbad tó dárúkọ Naira Marley, kí ló dé tó béèrè mọ́ nísìnyí?
ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ó ṣe jẹ́ pọ́dọ̀ ẹ̀ ni ọmọ yìí sá wa abálájọ tó sọ pé ìta ni kámẹ́rà wa kò sí inú ilé. Báwo ni Ìyábọ̀ Òjó ṣe wọ́n pé ìta ni kámẹ́rà wa kò sí inú ilé? Ṣé wọ́n jẹ́ detective ni àbí wọ́n jọ́ ọlọ́pàá tí wọ́n mọ deliver ọ̀rọ̀ fáwọn ẹ pé ìta ni kámẹ́rà wa kò sí inú ilé?
Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó débi pé wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yẹn, Ìyábọ̀ Òjó gan ò mọ̀ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé.
Òun kò mọ̀ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé.
Bully wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa yẹn, òun ti believe pa àwọn náà ló ti pa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ló bá nìkan lọ wókù jáde.
Alhaji, London tí wọ́n gbé Mohbad lọ, Ìyábọ̀ Òjó sì máa padà jẹ́jọ́ tiẹ̀. Wọ́n máa padà síwèé kan trip tó gbé Mohbad lọ.
Mr. Ọlá, ẹ káàbọ̀ láti Houston, Texas.
Òtítọ́ ti fara hàn báyìí látàrí pé Wùmí sá lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Alhaji, ibo ní Wednesday tilẹ̀ ń ṣú, kó tó tó di Friday, kó tó di weekend, kó tó di Monday, ọ̀rọ̀ ara wọn ò ní yéra wọn mọ́. Bí Mohbad ṣe fi èdè àìyedè sáré àwọn anti justice pẹ̀lú Kàrímọ́ tí Kàrímọ́ ti ń sọ tiẹ̀ jáde, á tún máa fi èdè àìyedè sáré àwọn yòókù náà, torí pé ó ti ń fún wọn pressure báyìí. Bẹ́ẹ̀ àdúrà àwọn abiyamọ ń gbà. Alhaji, báwo làdúrà àwọn abiyamọ ò ṣe ní gbà nígbà tí gbogbo abiyamọ àgbáyé tó máa ń pẹnu pọ̀ tán ń gbàdúrà lórí ọmọ tí wọ́n rí rí, lórí ọmọ tó yẹ pé gbà tó wà láyé wọn gbórin ẹ̀ rí? Àsọtẹ́lẹ̀ ọmọ ẹ̀dẹ́ ń ṣe ipe tí ẹ bá pa òun, ẹ̀ lè pa gbogbo ẹbí òun, ipe gbà tó ń bá lọ tátá bá tẹ̀ òun sílẹ̀, àwọn tí wọ́n fẹ́, àwọn tó ń sọ dáadáa pa wọ́n máa sọ, àwọn tí wọ́n dùn lẹ́bi wọ́n máa dùn lẹ́bi, ṣùgbọ́n orúkọ wọn ó tàn káàkiri gbogbo àgbáláyé. Ṣé kò wá ṣẹlẹ̀ báyìí? Ṣé kò ṣẹlẹ̀ báyìí? Ó ti ń ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ wípé eléyìí wọ́n ti ń ṣe tipẹ́ o, ṣùgbọ́n eléyìí ni wọ́n fi ṣe àṣemọ́.
Ǹjẹ́ ṣé kò ti máa ṣẹlẹ̀ báyìí? Ọ̀nà wo ni Ìyábọ̀ Òjó fẹ́ gbé Wùmí rìn? Ọ̀nà kí Ìyábọ̀ Òjó àti gómìnà Lagos State kẹjọ máa jẹun pọ̀ nínú àwo, àṣírí wọn ò jọ tú ni. Àfi tó bá jẹ́ wípé wọn ò mọ̀ nípa ikú Mohbad. Bẹ́ẹ̀ ni àṣírí wọn ò jọ tú ni. Alhaji, gbogbo tó mú Wùmí sá lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, ibi tí Kàrímọ́ sọ̀rọ̀ dé ni pé gbogbo tó rò bóyá mi ò mọ̀ pátápátá ni mo ti mọ̀. Ibo ni Wùmí rò bóyá pé Kàrímọ́ tún lè gbà yọ, kò tí ì mọ̀ báyìí. Ọ̀rọ̀ sọ̀rọ̀ gbogbo sọ̀rọ̀ ògùn tí Kàrímọ́ sọ débi pé kí bàbá Mohbad kó wọn competition lé òun lórí, kí Wùmí gara rẹ̀ competition. Ibẹ̀ ni ẹ̀rù ti ń ba Wùmí báyìí pé ọ̀nà wo ni Kàrímọ́ fẹ́ tún fẹ́ gbà jáde. Kó tó tó one week, ẹwà àwọn bombshell tí Kàrímọ́ ti ń sọ jáde. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan ní wọ́n ti gbọ́ tẹ́lẹ̀, bí ọ̀rọ̀ gbógun mi, wọ́n sọ pé eléyìí heavyweight ni Kàrímọ́ gbé kalẹ̀. Ó ní Wùmí ò ṣe lójútùú ráyà rẹ̀ mọ́.
Gbógun mi ní kódà gan ó tún ní upper court inú.
Kò ní ò ṣe lójútùú ráyà rẹ̀ mọ́. Alájì, ẹnu pé Wùmí tún wà nílé Ìyábọ̀ Òjó, àṣírí wọn tún padà jọ túpọ̀ ni, nítorí pé Ọlọ́run ọba tá à ń sìn, ọba adákẹ́dájọ́ ni. Ebi wọ́n ṣe ń dájọ́ nísìn, Ọlọ́run ò sọ̀rọ̀, ẹjọ́ tó ń dá láwàárín result, adákẹ́dájọ́ ni. Ẹ lè pọmọ ológo gbé kẹ́ ẹ lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo bá rí díẹ̀ sọ ni wípé ẹ ti ń ṣe tipẹ́. Aláàjì, kí ló tún mẹ́gbẹ́ wọn ti ń ṣe tipẹ́? Ṣé ti ń pọmọ èèyàn tipẹ́ ni? Ṣé ti ń ba ẹ̀dá láyé jẹ́ tipẹ́ ni? Irúṣẹ́ burúkú wo ni wọ́n ti ń ṣe tipẹ́ tí mo bá rí fi sọ pé ẹ ti ń ṣe tipẹ́ tó lẹ́ máa fi ṣe àṣemọ́? Ìgbà tí mo bá fi sọ pé tòun wá fi ṣe àṣemọ́, ǹjẹ́ kábírà wa léèrè, ṣé Mohbad ti rí kú ara ẹ̀ ni? Tí Mohbad ò bá rí kú ara ẹ̀, ẹ wo ohun tó ṣe jáde, ẹ wo fídíò tó ṣe jáde tí wọ́n la inú ẹ̀ nínú fídíò. Kí ni ìtumọ̀ inú tí wọ́n là nínú fídíò? Ara ẹ̀ náà ni autopsy tí wọ́n ń ṣe. Inú tí wọ́n ń là nínú fídíò tá a rí ìyẹn ni túmọ̀ autopsy tí wọ́n ń ṣe. Ṣó ti rí kú ara ẹ̀ ni? Ṣó lálàá lórí kú ara ẹ̀ ni? Àbẹ́nìkan ló fún prophecy. Mo wo fídíò kan lónìí lórí fóònù Alájí, mi ò mọ̀gbà tí Mohbad ṣe, mi ò mọ chọ́ọ̀chì tó lọ, bóyá chọ́ọ̀chì sẹ̀lẹ̀ ni, bọ̀ kò wọ garment, ó wọ long white báyìí, ó dẹ̀ mú mic, ó dẹ̀ lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Akí mọ́mì wa, grandma QH Radio lamẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àti agbọ̀rọ̀dún QH Radio, wọn náà ṣe wọlé báyìí. Akí mọ̀mọ́, ẹ káàbọ̀ sí orí ètò mọ́.
Sísá lọ tí Wùmí sá lọ sí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, ojú tèmi fi rí ni pé àṣírí Wùmí ti ń tú, kò mọ̀nà tí ó gbé gbà mọ́. Àwọn blogger tó lọ, àwọn àti justice tó lọ náà ni pé kán máa fi ọ̀rọ̀ burúkú, kán máa fi bombard Kàrímọ́, kán máa threaten Kàrímọ́. Èmi wà ríru threaten tẹ́lẹ̀ threaten Kàrímọ́ tó máa mú Kàrímọ́ mọ́. Àìmọye threaten tó ti ń threaten ẹ̀ tipẹ́. Ìgbà tí ó ti sòtọ́ ọ̀rọ̀ jáde gan, wọ́n ti ń threaten ẹ̀. Mi ò wá mọ́rú threaten tó máa threaten Kàrímọ́ nísìnyí tó máa mú Kàrímọ́. Àdẹ̀wà dúpẹ́ lọ́wọ́ náà pé Kàrímọ́ ò sí Nàìjíríà. Kàrímọ́ tó bá wà Nàìjíríà ni a máa sọ pé ọkọ̀ òde balẹ̀ o, àmọ́ mi tán lè gbà tán ti lè mú Kàrímọ́ ò sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ni ọkàn Wùmí ò ti balẹ̀. Tó bá jẹ́ pé Kàrímọ́ wà Nàìjíríà ni, alájọ ọkàn ó balẹ̀, wọ́n máa mọ step tó máa gbé. Ṣùgbọ́n for now, ẹ̀rín tó rí lórí fídíò tí mo ẹ̀rín pé Wùmí máa rẹ́rìn tó pẹ̀lú ìwà mọ́ṣúárì, ẹ̀rín tó ń rí ni pé wọ́n stage ẹ̀ ní òun àti Ìyábọ̀ Òjó, ó sunkún dọ́dọ̀ Ìyábọ̀ Òjó ni. Nìyẹn fi lọ́kàn balẹ̀ pé pẹ̀lú gbogbo àwọn tó ń mọ̀, pẹ̀lú gbogbo ibi tó ń rìn dé, wípé kó fọrẹ lọ́kàn balẹ̀, kó sí tó máa ṣẹlẹ̀. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló ní agbára lọ́wọ́. Ọlọ́run la lágbára tó ní agbára lọ́wọ́. Pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àṣírí ti tú, torí pé òótọ́ ti ń farahàn. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń sọ wípé a lè rí justice látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, èmi náà agree bẹ́ẹ̀, torí pé àwọn ọlọ́pàá ti fail wa ní gbogbo ọ̀nà. Even for now, àwọn ọlọ́pàá sì ń fail wa. Nígbà táwọn ọlọ́pàá ti ń fail wa bọ̀ láti bẹ̀rẹ̀, Pẹ̀lú gbogbo tá à ń gbọ́ látẹnu àwọn Wùmí gan, pẹ̀lú pé Mohbad kú, Darosa, Wùmí, Àdúrà, gbogbo wọn táwọn àánú ilé àti Spending, mélòó mélòó ni wọ́n ti mọ̀lé láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ṣùgbọ́n nísìnyí àṣírí wọn ti ń tú. Tá a bá sọ pé àwọn ọlọ́pàá pé wọ́n ti ń fail wa bọ̀, ipe àlérí justice látọ̀dọ̀ wọn, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ó dáa, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ gan ti sọ kalẹ̀ nísìnyí, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ ti sọ kalẹ̀ nísìnyí, ẹsẹ̀ mélòó làwọn ọlọ́pàá wa gbé, ọwọ́ mélòó ni wọ́n ti gbé, kí náà tí ì ṣe? Pẹ̀lú ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ pé òun wà ń bẹ́ẹ̀ ní Pàǹtí station nígbà tí wọ́n gba fóònù Mohbad lọ́wọ́ Wùmí, ẹjọ́ kí làwọn ọlọ́pàá ṣe? Ìgbà tí Darosa àti Àdúrà àti ya Mohbad tó wà ní police station tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ǹbámì ọ̀nà ẹ̀ǹbámì, tí Darosa sọ pé òun kọ́ ló ń ṣe ẹ̀ǹbámì, pé Àdúrà ni, ẹjọ́ kí làwọn ọlọ́pàá ṣe ń gbà yẹn? So táwọn yẹn bá dúró pé àlérí justice láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, 100% òótọ́ ni. Ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run máa jẹ́ ká gbà láti rí justice, ọ̀nà yẹn náà ní ẹnu ara wọn ni wọ́n fi máa sọ ohun tó ṣẹlẹ̀ jáde. Wọ́n máa sọ bí ẹn pa àwọn àrèlù ni. Gbogbo bó ṣe ṣẹlẹ̀, àwọn tó wọnú ilé, àwọn tó jáde, àwọn tó wà ń bẹ̀, wọ́n á máa fẹ́ràn ara wọn sọ jáde bí ẹn pé à ń wo àrèlù ni. Wùmí tó wà lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, gbogbo ẹsẹ̀ tí Ìyábọ̀ Òjó bá bá gbé, èdè ara wọn ò ní yéra wọn mọ́, èdè ara wọn kò ní yéra wọn mọ́. So for now, a ti ń rójútu ọ̀rọ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni, a ti ń rí ojútùú ọ̀rọ̀ bọ̀. Mo dẹ̀ mọ̀ pé ibi tí bàbá Mohbad bá wà báyìí, wọ́n á máa kúnlẹ̀, wọ́n á máa dúpẹ́ ní pé Ọlọ́run táwọn ń sìn kò dojú ti àwọn pẹ̀lú gbogbo ìṣòro táwọn ń là kọjá. Ọlọ́run ò dojú tì wọ́n. Ara àdúrà láti ń rí báyìí. Alhaji Wùmí ò ní sinmi, Wùmí ò ní sinmi lónìí, kò lè ní sinmi lọ́la, àyàfi tí ó bá lọ́wọ́ nínú ikú Mohbad ni. Ṣùgbọ́n tó bá fi jẹ́ pé Kàrímọ́ sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, Wùmí ti kẹ́rù ẹ̀, ó ti ṣe transfer lọ sí ilé Ìyábọ̀ Òjó. A tún ṣe transfer kún ilé Ìyábọ̀ Òjó nígbà tí ilé bá ń gbóná mọ́, torí pé òkú ọ̀run go ibi tó ń gan wà, òkú ọ̀run ò tí ì sinmi. Oṣù tó bọ̀ ní òpó ọdún kan tí Mohbad jáde láyé, ààrẹ tí rí justice fún. Àwọn ìjọba wo dẹ̀ ṣe kankan? Ọlọ́run ti wá ṣetán láti wá fẹ́ ṣe tiẹ̀ báyìí. Ọlọ́run tó wá fẹ́ nawọ́ ìbínú ẹ̀ jáde báyìí. Gbogbo alamọ́ ń gbàdúrà pé ká má rí ìbínú Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run tó wá fẹ́ na ọwọ́ ìbínú ẹ̀ jáde sáwọn tó ṣekú pa Mohbad. So fídíò tó jáde nípa Wùmí ti lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, ó mu ice cream níbẹ̀, ice cream ìyá ló mu, ice cream ẹkún ló mu. Ìyábọ̀ Òjó tó náà juwọ́ lẹ́yìn ẹ̀. Àwo èmi ò ní ṣépè, mi ní sọ̀rọ̀ òdì sí Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n gbogbo ohun tó bá ṣe ló máa gbà. Òun náà bímọ. Gbogbo ohun tó bá ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ìyábọ̀ Òjó náà ó máa ń pa ìrìn àjò Mohbad tó fi di ẹni sáré lọ́jọ́ tòní, òun náà bímọ. Bọ́n ṣe ṣe sọmọ ọlọ́mọ, wọ́n á ṣe sóun náà, òun náà bímọ. Wọ́n ẹ̀ ṣépè fún yẹn, wọ́n ẹ̀ ṣàdúrà fún yẹn pẹ̀lú irú situation yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Wùmí mọ̀ sí pa ikú Mohbad, tí Ìyábọ̀ Òjó sì ń gbè lẹ́yìn pé fọkànbalẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, òun náà bímọ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nípa ti Wùmí, Wùmí ò lè nísinmi. Inú mi dẹ́dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ báyìí, látàrí pé àwọn yẹn sọ wípé gbogbo tí Kàrímọ́ ti sọ láti gbọ́ tẹ́lẹ̀, a ti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ọkàn Wùmí balẹ̀ nígbà tá à ń gbọ́ tẹ́lẹ̀. Gbogbo sọ́ọ̀sì tó ti wá tá a ti ń gbọ́ tẹ́lẹ̀, ọkàn Wùmí balẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tí Kàrímọ́ jáde báyìí, tó jẹ́ tó náà tó wá tún sọ pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rè, ǹjẹ́ sọ́kàn Wùmí balẹ̀ mọ́? Àwa tá à ń wá justice, lèmi ò padà lọ lè máa lọ jẹun tó wù mí, màá dẹ́ sùn. Ṣùgbọ́n àwọn àti justice, wọn àforúbájú, wọn àdẹ nísinmi, wọn àdẹ ní nísinmi, nítorí pé ẹ tẹ́ ẹ dá tẹ́ ẹ dé mẹ́lẹ́ gbòdò gan, ibi tó ń gan wọn òun gan ò nísinmi. Ẹ tó jẹ́ bàbá ọmọ gan, ẹ ti bà láyọ̀ jẹ́, òun gan ò nísinmi ibi tó wà. Báwo lẹ́yìn tẹ́ ẹ wá dé mẹ́lẹ́ gbòdò, báwo lẹ ṣe fẹ́ nísinmi? Àyàfi tó bá jẹ́ pé Mohbad fọwọ́ rọrí kú ni. Bẹ́ẹ̀ a sì mọ̀ pé kò fọwọ́ rọrí kú. Níbo lọ̀rọ̀ ogun ti jáde? Ta ló fún Mohbad lóògùn lò?
Kàrímọ́ sọ̀rọ̀ oògùn. Ta ló fún Mohbad lóògùn lò? Ta ló fún Mohbad lóògùn mu? Báwo lòògùn ṣe jẹ́? Kí lorúkọ oògùn náà? Ṣé dókítà ló fún Mohbad lóògùn mu ni, àbọ̀n fi oògùn sínú drink tó mu ni? Kí ló fàjà nínú ilé? Ìjà tó ti ń jà kó tó di pé wọ́n lọ sí ṣòdì Kòròdú, ìjà tó jàjàjà nínú mọ́tò. Kí ló dé tí Wùmí gbọ́ ọmọ ìkókó tẹ̀lé Mohbad lọ sí ṣòdì Kòròdú? Torí pé ó fẹ́ fulfill gbogbo àwọn program tó ti set up sílẹ̀. Kí ló dé tó gbọ́ ọmọ ìkókó tẹ̀lé wọn lọ sí Kòròdú? Wọ́n jà lọ sí Kòròdú sí ṣòó ni. Wọ́n tún Ọlọ́run tún gbà fún Mohbad, ó tún parí ṣọ́ọ̀tọ̀, wọ́n tún padà lọlé. Ìjà náà tún jáde lé. Ó wá mí pé jáde jáde lé gan kò tún mọ síbẹ̀. Kàrímọ́ ló wá já mọ́ pé wọ́n ja ìjà ńlá kan nínú ilé tó fi jẹ́ pé burglary gan, ah, in fact.
Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀. Ẹ̀yin aráalé, ó yẹ jẹ́ àlọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wo kí ni èrò ọkàn, ojú tí oníkálukú bá fi rí. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́yìn kọ̀ọ̀kan.
Gbogbo ẹni tí Wùmí rí lọ́dọ̀ Ìyábọ̀ Òjó, wọ́n stage ẹ̀ ní orí ẹkún ló wà, kò sí fọkànbalẹ̀ fún mọ́.
Ẹnjìníà ọlọ́wọ́ bọ́tìnì wa.
President mi, vice president mi.
Ẹ ṣeun sà. Ẹ bá
President, mo kí yín.
Yes, sir.
Gbogbo QH radio lápapọ̀ ní family wa, mo kí yín o, lọ́kùnrin lóbìnrin, ní ìyá wa, ní bàbá wa.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Aláàjì.
Tó.
Ẹ̀pà kò bóró mọ́ fún Ìyábọ̀ Òjó pẹ̀lú Wùmí. Ẹ̀pà kò bóró mọ́ fún wọn tó tójú kékan tẹ̀ kò gbẹ́yìn. Kàrímọ́ ti dá àtàjọsí gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́, ó ti dàlú wọn ní ojú. Kàrímọ́ ti dá àtàjọsí, ó ti dàlú wọn ní ojú. Ẹ má wo kí lọ́la tó mọ́. Gbogbo àwọn àmẹ̀wá Wùmí, ẹ máa wo ọ̀nà tó máa bá jáde. Ìmí ìjọba kí lọ́la tó mọ́, ojú wọn á ti fọ́ pẹ̀lú àtàjọsí yìí. Kàrímọ́ ò tí ì sọ ọ̀rọ̀. Ẹ wo olópọ̀ olódàbí yanrìn òkun, olódàbí yanrìn òkun. Mo gbà ládùúgbà kọ́ náà kó bá mi fún ọmọbìnrin ní okun àti agbára.
Àmín, àmín.
Kí ìmísí Ọlọ́run kó máa wọnú ẹ̀ gangan láti ara Mohbad.
Àmín.
Kó tún fún wa ní bíi mẹ́rin sí márùn-ún jáde. Ó wá ní nǹkan gangan kó tẹ̀jẹ̀ sí wọn. Ẹ wò ó, Nàìjíríà police ò ní ṣiṣẹ́, ṣùgbọ́n díẹ̀ sí máa ṣiṣẹ́. Ó ti pẹ́ tẹ̀mí ti fẹ́ sọ. Ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ fún yín. Ṣé ń gbọ́dọ̀ mi?
Àgbọ̀yé sà.
DSS ló sì máa tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí, mo ti sọ fún yín tipẹ́. Nítorí títí a máa fi justice síbẹ̀ ti súnmọ́ wa tó. Ìyábọ̀ Òjó ní fi Nàìjíríà ilẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ọjọ́ tí mo ní pé òyìnbó mi wá mi wá sí ọ́fíìsì mi. Mo fi àárọ̀ jáde láàrin community hours. Mo lọ sí ẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ní ọjọ́ yẹn.
Àbí.
Mo lọ sí ẹ̀bẹ̀lẹ̀bẹ̀ nítorí mo fẹ́ mọ àwọn tí. Hello.
À ń gbọ́ sà, à ń gbọ́ yín kétékété.
Ó ń dùn mọ́ wa ni.
Mo fẹ́ mọ àwọn tí wọ́n invite Ìyábọ̀ Òjó. Ṣé mo pé láti ìgbà yẹn, Ọláyà Ahmed Isa ẹ̀ńbẹ̀lẹ̀bẹ̀ kò sí mẹ́nuba ọ̀rọ̀ Mohbad o láti ìgbà yẹn. Aláàjì, mo sì máa tán ìmọ́lẹ̀ kan fún yín. Mo ṣe ń pèsè máa ń bísí yẹn ló jẹ́ kí gbogbo ẹ̀sùn mi. Nàìjíríà police, ẹ má tẹ̀lé ká fọkàn sí wọn nítorí wọ́n ti délẹ̀ sí IG of police gan tẹ̀ ojú ti ẹgbẹ́ tó kùn gan lọ́wọ́lọ́wọ́ báyìí ìyẹn nípa ló pé nítorí kálukú ló níbi tó belong.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó kò ní fi ní alẹ̀. IG of police níbi tó belong, ọ̀gá àwọn DSS ó níbi tó belong, president níbi tó belong sí, Mr. Saheed Elegushi níbi tó belong. Kò mọ ẹni bọ̀. Tó díje táwọn yẹn ó lágbára jù lọ.
pamọ́ báyìí nísìn. Ṣùgbọ́n ti tásìkò. Ìyábọ̀ Òjó, ó máa kó àlejò alómilámù o. Ó kó àlejò alómilámù. Ọmọọṣẹ́ mi, èmi tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀. Mo mọ̀ ọmọọṣẹ́ rẹ ni. But má jẹ́ n parọ́ fún ẹ. Bóyá sàtífíkẹ́ẹ̀tì iṣẹ́ olóyún tó tẹ̀ jọ ṣe ló wá gbà, kò tí ì yé mi báyìí. Bóyá àtàjọsìn tí Kàrímọ́ dàlù gbogbo yín lójú ni ló ṣe sáré lọ bá a. Ìmúlẹ̀ mọ́fò ni o, ọjọ́ kejì ọjà. Ọjọ́ kejì ọjà. Aláàjì, kẹrí Kàrímọ́ kò tí ì yin ìbọn inú ẹ̀ tán. Kàrímọ́ ò tí ì yin ìbọn. Kàrímọ́ ṣẹ̀ṣẹ̀ máa yin ìbọn jáde gangan ní báyìí nìsín. Òdodo ni mò ń sọ fún yín. Ṣé ẹ rí ohun tó gbé Wùmí dìde tó fi sáré lọ bá Ìyábọ̀ Òjó, ṣé kí n bẹ́ fún yín?
Bẹ́ẹ̀ni.
Àkáǹtì àti orúkọ ìyá Wùmí tí Wùmí fi ṣí àkáǹtì tí Naira Marley sanwó sí, tí Naira Marley kàn bẹ fún bàbá Mohbad wípé mi ìjọ ọmọ yín lówó o, ṣùgbọ́n nínú àkáǹtì oko ìparun ọmọ yín ń lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́, àfi kò yé wa délẹ̀délẹ̀, ṣùgbọ́n gbà tí Kàrímọ́ jáde.
Nẹ́tíwọ̀kì wà lẹ́yìn. Ó dẹ̀ lè jẹ́ láti Àbújá lọ́dọ̀ wọn ṣá.
Ọkùnrin èmi ọ̀rọ̀ àsìkò ti tó tó jẹ́ pé Sanwó-Olú, Mr.
Àtọ̀dọ̀ wọn.
Saheed Elegushi, oníkálukú máa gbé àgbélé ìgbà nígbà yẹn ẹ̀ rí i.
Ẹ jẹ́ n wo bí
Àwọn ọlọ́pàá yẹn gan, wọ́n máa kódà wọ́n máa bẹ̀rẹ̀ pé wọ́n bẹ̀bẹ̀ pé àwọn fẹ́ ṣe jẹ́ báyìí nísìnyí, ṣùgbọ́n ẹ̀pà wọn kò lè bóró mọ́. Aláàjì, ẹ̀pà wọn ò lè bóró mọ́. Kàrímọ́ ò tí yìnbọn, Kàrímọ́ sì máa yìnbọn. Gbogbo ẹ̀ tó ń sákiri ẹ àtàjọ tí ti ba gbogbo ọ lójú, ẹ̀pà wọn ò dẹ̀ lè bóró mọ́.
nẹ́tíwọ̀kì
Ó ti di dandan, justice fojú hàn.
ó dá ní rédíò wa.
Kàrímọ́, Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí ẹ̀, Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí ọkọ ẹ̀, Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí gbogbo ọmọ tó bí tó jẹ́ àlàyé.
Àmín, àmín.
Ó mi yà àtàjọsìn sí wọn lójú jù báyìí lọ. Gbogbo ẹbí QH Radio, ẹjọ ìtorí Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, ẹjẹ́ àgbà kàmọ́ Kàrímọ́, ẹjẹ́ àgbà láàyè. Bó bá fẹ́ ṣe lórí interview ni kó bá wa yìnbọn sí wọn lójú. Ẹ máa bẹ́tò lọ o, ètò kú dọ̀là sà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà, yes sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello ma.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ kú dédé àsìkò yẹ kú ètò ẹ káàtàárọ̀, ẹ kú àtúntò ni.
Ètò alálùbárí.
Ẹ kú òru máa, girama, ẹ kú òru.
Àwa nìyẹn.
Torí báyìí ẹ ti wà lóru báyìí.
Àwa nìyẹn. Bẹ́ẹ̀ ni, back to back ni à láti be awake láti lè ṣe dá sí tò.
Bẹ́ẹ̀ ni,
Ẹ ṣe gan Ajímájì kíyàn.
ẹ kú ẹ kú ọ̀lídé.
Yes ma.
Gapsala, ẹ ṣe, mo kíyàn.
Yes ma.
Ọ̀kan làwọn mo kíyàn ṣe gan ká ṣe pápápá. Mo dẹ̀ kí ẹnjìníà láti Àbújá wọ́n ṣe é. Ní kí ó gba àwọn tó tún máa pè náà. Ṣe rí, wọ́n ní ajá tó bá máa sọnù kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Òun ni Ṣẹpẹtẹrì àti John 10:10. Kí ni mo sọ fún yín? John 10:10, tẹ́ bá lọ kà á dáadáa, olè ó máa ń wá lóru ni. Tó bá dẹ̀ wá, kí ló máa ṣe? To come and steal and to destroy. Nǹkan tó ń wà fún nìyẹn. So kò yà mí lẹ́nu. Wọ́n pọ̀, Tonto Dikeh náà wà lára wọn. Gbogbo wọn lọ́lọ́run dẹ̀ máa mú.
Àmín.
Àdàbí bí mo ṣe máa ń sọ lórí platform yìí, àdàbí tí ìmọ́lẹ̀ bá fọwọ́ rọrí kú. Bọ̀ tí ìmọ́lẹ̀ bá fọwọ́ rọrí kú, gbogbo ọ̀nà máa jẹyọ wọn níṣu. Gbogbo òṣùwọ̀n tó fi wọ́n fún bàbá ìmọ́lẹ̀ ẹ̀ thousand fold lọ́lọ́run máa fi wọ́n fáwọn náà.
Àmín o, àmín.
Kò ń ṣèpè, kò kì í ṣèpè, eléyìí ò ṣèpè. Àdàbí tí John 10 ò bá mọ̀ nípa ikú tó pa ìmọ́lẹ̀, Àdàbí tí Ṣẹpẹtẹrì tí ò bá gbọ́ nípa ẹ̀. Mo dẹ̀ máa ń sọ pé àwọn òyìnbó, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹni tó gbépo lájà kò kì í ṣe olè bí kò ṣe ẹni tó bá gbà á lọ́wọ́ rẹ̀. Òun ní Ṣẹpẹtẹrì. Á dẹ̀ jẹ́ yẹn níṣu, á dẹ̀ kàn dín nínú yọ̀. Nǹkan tí ò lérò fún ẹ lọ́nà máa gbé sí agbada ẹ̀. Kó continue. Ẹni tó bá mọ rere ṣe kó máa ṣe, ẹni tó mọ̀ọ́kà kó máa ṣe.
Ó máa ṣe.
Aláàjì àti gbogbo àwọn tó ń gbọ́ mi, àwa tá à ń ṣe rere gan, we are going through challenges. Ká má ti wá sáwọn tó ń ṣèkà. Ó kálukú àgbèsè àjíṣe ọwọ́ ẹ̀, bó pẹ́ bóyá ojú wa ló pẹ́ sí. So ẹ filẹ̀, ò bá sá lọ sọ́dọ̀ Ṣẹpẹtẹrì, kó kúrò lọ́dọ̀ Ṣẹpẹtẹrì, kó sá lọ sọ́dọ̀ ẹlòmíì, á bọ́ lọ́hùn níbẹ̀. Kò síbi tọ́lọ́hùn ò sí. Ṣe understand?
Bẹ́ẹ̀.
Then ṣé wá rí nípa ti Bukky Jesse, mi ò sí dá sí. I don't think UK police will just barge into somebody's house just like that. Èmi fẹ́ béèrè lọ́wọ́ Bukky Jesse pé ṣé ìgbà tí àwọn ọlọ́pàá wa yẹn, body speaker wọn tó ń ṣiṣẹ́? Because nílùú yìí, tí ọlọ́pàá bá dá yín dúró, body speaker wọn, ẹ gbọ́ tó wọ́n máa communicate, ẹ dẹ̀ gbọ́, ẹ máa gbọ́ sétí. Ẹ jọ, ṣé ó ṣiṣẹ́? Then kí ni nọ́mbà àyà wọn? Àwọn ò kí ń gbórúkọ sí ara nílùú yìí. Nọ́mbà àyà wọn yẹn, tẹ́ bá ti wò ó, ẹ ti máa mọ orúkọ tó ń jẹ́. Ẹ dẹ̀ jọ, ṣé wọ́n fi reference sílẹ̀? Gbogbo yẹn, mo sọ pé Bukky náà á ṣiṣẹ́ lórí ẹ̀. Mo dẹ̀ sọ pé máa ní kámẹ́rà nínú ilé ẹ̀. She need to take it up. She need to take it up to the nearest police station níbi tó ń lọ àti NPA. This is not Nigeria o, this is UK. Ẹ mọ wàhálà tó ń ṣẹlẹ̀ ní UK yìí ni. Ṣé wàhálà tó ń ṣẹlẹ̀ ní UK náà máa pọ̀ ọlọ́pàá kan pé ẹnìkan wà níbi kan sọ̀rọ̀ ẹnìkan? Ẹ máa dúró àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí social media ni. Wọn ò tí ì yanjú gbogbo nǹkan tó wà lẹ́ ní UK yìí, wọ́n máa lé Bukky Jesse kiri. Gbogbo àwọn tó ń cause problem ní UK yìí, through social media náà ṣe ń cause ẹ o. Àwọn ọlọ́pàá wọ́n sì ń wá bó ṣe máa sort ẹ̀ out o. So Bukky Jesse náà máa lé kiri. Ẹ jẹ́ kó gbé ìgbésẹ̀ kíákíá lórí ẹ̀, ká fi hàn wọ́n yí pé ìlú olófin lélẹ̀, ìlú tó mọ nǹkan tó ṣe lélẹ̀, ìlú tó ní blueprint lélẹ̀, kò dàbí olùlẹ̀ Nàìjíríà, kò dà bẹ́ẹ̀. So mo dẹ̀ sọ pé Bukky, you will do the right thing láti press charges. She need to press the charges to see those people who come, because ọlọ́pàá ìlú yóò kọ̀ kí wá báyẹn. Tó bá wá tàn bá yín lé, wọ́n á fi note lẹ̀. Tó bá dẹ̀ wá bá yín face to face, they will give you reference number. Wọ́n á dẹ̀ sọ fún yín pé police station báyìí báyìí láti wá. And moreover, it's not a minor case. Minor case ni pé bóyá wọ́n abuse àwọn ọmọ kékeré, eléyìí ò sí níbẹ̀. And again, tẹ bá wà nílùú ìtẹ̀mú òfin wọn, ẹjọ́ ti rọlọ́run aṣáná tó wà níbẹ̀ yẹn, John 10:10, ẹjọ́, is he a citizen of the UK? Is he a taxpayer? Ẹjọ́, bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Taxpayer wọn gan-an, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, was it yesterday wọ́n sì stab ẹnìkan ní Central London tó jẹ́ taxpayer? Ìwọ tó wá sí ní UK, tó wà ní Nàìjíríà, Bukky, you need to take it up. Tó bá yẹ kó ń gbọ́ wa, tó bá wà lórí platform wa, tó bá dẹ̀ gbọ́ wa, àwọn tó bá ń bẹ̀ sọ̀rọ̀, kò take it up. Èmi gan dẹ̀ máa get in touch with you. You need to take it up. This is UK. This is not Ganja ní Nàìjíríà. This is UK. Àwọn ọlọ́pàá Nàìjíríà, ṣé ó tó bẹ́ẹ̀ ní ọ̀tún ìlú ṣe? Ẹ̀ tí ìtúlù ti ń ṣe, ẹ wá fẹ́ máa bọ́ sílùú mi pé ẹ fẹ́ máa wá arrest èèyàn. Ẹ̀yin ń bully èèyàn níbẹ̀ yẹn ní tọ̀sán-tòru tá à ń rí ẹnìkan lè ṣe bully tẹ ti pa, tẹ bully bully tẹ pa àti ìrójú tí ẹ ẹ̀yin wá ń fi kinní kan ránṣẹ́. So I don't believe that. I don't believe UK police will play so low because they are trained, they are well trained. Àfi àwọn tó yẹ pé wọ́n kàn yàn sí tọ́ máa ń rìn ní méjì méjì, wọ́n pé wọ́n lọ sanwó fún wọn. But I'm sure Bukky will take it up, torí mi ráyè dá sí ni.
UK police will not do that o. UK police will not do that. Wọ́n kọ́ wọn, wọ́n dẹ̀ gbẹ̀kọ́, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń báyọ̀ sọ̀rọ̀.
Ẹ mọ̀ lọ.
Torí tó bá yẹ pé UK police bí Bukky ṣe ń bá wọn sọ̀rọ̀ yẹn, rédíò ti máa ó ti máa sọ̀rọ̀ láyà wọn, wọ́n ti máa communicate pẹ̀lú Scotland Yard. What are we talking about? Ṣé illiterate náà pè wá ni àbí illiterate náà pè Bukky? Anyway, Bukky know what to do and she's gonna do the right thing. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun àgbà, ẹ ṣeun àyẹyẹ ọ̀kìn, ẹ ṣeun àwọn dàrú mà.
Ah, ọ̀gá mọ́mí sọ̀rọ̀.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ẹ̀lú, ẹ kalẹ́ o.
Hello sir, ẹ kálẹ́ sir.
Jagun.
Jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sir.
Yes sir.
Àwa nìyẹn sir. Ẹ kú ètò sir.
Ètò nìyẹn sir.
Ẹ kú kó lè dà.
Ẹ ṣeun sir.
Mo kí ìyáàfin bẹ́ẹ̀, mo dẹ̀ kí àwọn ọmọ mi wá, mo káwọn dáàdi wa lórí ètò. Mo káwọn tó ti sọ̀rọ̀, mo dẹ̀ káwọn tí wọ́n ti sọ̀rọ̀ náà.
Ẹ káàbọ̀ sir. Ẹ ṣeun sir.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Ṣẹpẹtẹ́rì. Ẹ ayé Ṣẹpẹtẹ́rì ti bàjẹ́ already. Ayé ẹ̀ ti bàjẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ dẹ̀ ti ń ba bọ̀ tòun gángan fún ara ẹ̀ kò mọ̀ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ ti ń bóun. Tẹ́ bá wò gbogbo àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, èèyàn mélòó lẹ rí tó ń bá a ṣe mọ́? Èèyàn mélòó ló ń bá a ṣe nínú àwọn olóṣèré tọ́jọ́ ń ṣe òṣèré? Èèyàn mélòó ló ń bá a ṣe? Láti gba ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ti ń bá a. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣiṣẹ́ ṣiṣẹ́ ti ń bá a. So bàbá Mohbad lè sọ kinní kan, ó ní ọ̀rọ̀ ọmọ òun yìí, ọ̀rọ̀ Mohbad yìí, ìṣubú àwọn kan, ìjìdí àwọn kan ni. So Ìyábọ̀ Òjó wà nínú àwọn tó máa ṣubú. Ó tiẹ̀ ti ṣubú ni, ó ti ṣubú finally. Tóun gangan fún ara ẹ̀ tí ó mọ̀ pé òun ti ṣubú, ó ṣubú, ó tún gbé àwọn ọmọ tó bí nínú ara ẹ̀, ó tún gbé wọn ṣubú, torí pẹ̀sán máa ké lórí àwọn ọmọ ẹ̀, ẹ̀sán dẹ̀ ti ń ké lórí àwọn ọmọ ẹ̀ bọ̀ òun gangan fún ara ẹ̀ kò fura.
Ah.
Ìwọ̀nba kéńjì tó wà lọ́wọ́ yẹn kò jẹ́ kó fura. Ó believe pé kò sí nǹkan kan, òun mọ́yàn. So nǹkan tó ṣe é nìyẹn. So ayé ẹ̀ fẹ́ bàjẹ́ kanlẹ̀ pátápátá ni, òun ló jẹ́ kó tún mú mi sọ́dọ̀. So èmi ò lè advice ẹ̀ pé bó ṣe ṣe ò dáa gbọ́dọ̀ tèmi, bó ṣe ṣe dáa, because ayé ẹ̀ máa fi bàjẹ́ kanlẹ̀ pátápátá ni. Bẹ́ẹ̀ ni. Then lórí Sister Bukky, èmi ò lè advice bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò lè advice èèyàn lórí iṣẹ́ tí èèyàn bá ṣe. Bẹ́ẹ̀ ni, because bẹ́ẹ̀ ṣe wà yìí sí, iṣẹ́ tẹ̀ ṣe, iṣẹ́ yìí tẹ̀ ṣe, mi ò lè advice yín lé lórí, because kẹ́ ẹ tó gbé dání, ẹ mọ nǹkan tó dìrọ̀ mọ́, ẹ mọ òfin ẹ̀, ẹ mọ̀ tún ẹ mọ̀ sí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tí kankan bá yọ sí yín lọ́tún, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa defend ara yín.
Bẹ́ẹ̀ni.
Èmi ò lè advice Sister Bukky lórí àwọn ọlọ́pàá tó wá wọn wálé. Àwọn ọmọ nǹkan tó gbé dání, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣiṣẹ́ lé lórí. So àwọn náà mọ orúgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé, torí pé kiri wọ́n máa sọ kiri kan ní tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ tí ó ta, tó bá ku ìwọ nìkan kó o tú èrò ara ẹ pa.
Bẹ́ẹ̀ni.
Because o mọ nǹkan tó gbé dání, o mọ nǹkan tó gbé dání.
Bẹ́ẹ̀ni.
So lórí Sister Bukky nìyẹn. Lórí Kàrímọ́, Ọlọ́run á dá sí, kò sí kankan tó máa ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ni, gbogbo èpè táwọn ẹlẹ́mì ṣe, orí ara wọn ló ń padà sí, because ó ti ṣe right tó yẹ kó ṣe, ó ti bẹ̀bẹ̀, ó ti apologize. So ó dẹ̀ ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ jáde. But the only thing tí máa kọ advice yẹ, kó má sọ pé òun fẹ́ wá Nàìjíríà ní time tó ń wá yìí o, kó má dábàá ẹ̀ títí ọ̀rọ̀ yìí máa fi yanjú.
Bẹ́ẹ̀ni.
Kó má dábàá ẹ̀ kó òun fẹ́ wá sílé, kó rọra jókòó ẹ̀ síbẹ̀, kó dẹ̀ máa ṣe nǹkan tó bá tọ́ àti tó bá yẹ. Kó má dábàá ẹ̀ o, because tó bá try láti gbìyànjú pé òun fẹ́ wá sílé, àbí tó ń pè é pé kó wá, pé
Ok.
àwọn ẹbí ẹ̀ pé kó wálé, àbí tí bàbá ẹ̀gọ́ tó bí lọ́mọ pè pé kó máa bọ̀ lé, kó má wá o. Òdodo àrí o, kó má wá o. Nàìjíríà la wà o, Nàìjíríà la wà. Òdodo ọ̀rọ̀ ni. Wọ́n máa pa á. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n máa pa á. Kò sí bóyá fẹ́ ṣe é, wọ́n máa pa á o. Kó wa jókòó ẹ̀ sọ́hùn, gbogbo information tó bá ní, kó máa release ẹ̀, kó lè máa jù ú sí lọ́ọ̀yà. Èyí tó bá wọ̀ kó wò lè release jáde, kó jù sí lọ́ọ̀yà bàbá, kó pè bàbá Mohbad, kó jù sí lọ́ọ̀yà wọn. Bọ̀ kó má dábàá kó fẹ́ wálé o, kó má dábàá o. Advice tèmi ò jù yẹn lọ. Ọlọ́run á máa ṣọ́ o pẹ̀lú àwọn ọmọ tó bí o, pẹ̀lú ọkọ ẹ o.
Àmín o, àmín, àmín.
Ọlọ́run á máa ṣọ́ o. Èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ lórí o.
Àmì, àmì, àmì.
Ó dàbọ̀ sà.
Ọ̀dà ẹ ṣeun sà, Jagun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
A kí grandma àfin pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn káwọn.
Ẹ wá gbé tó.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a rí i pé àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn náà ni a jọ yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello, ìyálòde wa,
Ẹ kalẹ̀, mo kí everybody o.
A kí gbogbo wa o.
ìyálòde, ẹ káàbọ̀ mà.
Ṣé wọn pé gbàtà ẹ̀sọ́ fún mi yẹn lánàá, mo sọ pé irọ́ ni.
Ẹ sọ bẹ́ẹ̀ o.
Fake police ni, fake police. Ah.
Ẹ kọ́kọ́ ní
Fake mo ní
ẹ kọ́kọ́ ní ṣe ní UK yìí náà.
UK yìí náà irọ́. But èmi mọ̀ pé àwọn tó máa ń disguise, tó máa ń ṣe fake fake something, wọ́n wà. But tọ́wọ́ bá tẹ̀ wọ́n, wọ́n á fi mú wọn dánrin. So mistake pé ó carry away. Tí ó bá ṣe pé ó carry away, bí ọmọ mi yẹn ṣe sọ pé tó bá ti ń communicate pẹ̀lú yín, rédíò wọn ń ṣiṣẹ́. Tó bá dẹ̀ ṣe tán, wọ́n á fún yín ní nọ́mbà ibi tán ti wá, wọ́n á dẹ̀ fún yín ní copy nǹkan tí wọ́n kọ. Bó ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, wọ́n máa máa kọ sínú pépà, wọ́n máa máa kọ sínú pépà. Tó bá ti kọ tán, wọ́n á fún yín nọ́mbà ẹni tó wá bá yín, á fún yín ní orúkọ ẹ̀. Ṣé màá tún ní sọ̀rọ̀ ti yẹn? But nígbà tó jẹ́ pé òun wà lórí orí program, ó ti carry away. Nǹkan tó yẹ kó béèrè nǹkan tó jókòó sínú ilé ẹ̀ kò béèrè.
Ok.
But eléyìí ti kọ́ lọ́gbọ́n, kò gbọ́dọ̀ máa aláwọ̀ èèyàn báyẹn kan wọnú ilé èèyàn, because irú àwọn èèyàn báyẹn, Ọlọ́run máa yẹ kán pààyàn sínú ilé. Ṣé nǹkan tí mi sọ ìdíyẹ mi?
Àgbọ́yé.
Yes. Òun náà máa dẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, tẹ̀sí ló máa gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé. So kán lè mọ̀ pé fake police ó tún ti wà ní Manchester. So káwọn police gan lè mọ̀ pé fake police ti wà.
Bẹ́ẹ̀ni.
So better kò rí èyí ẹ̀ láti report wọn. Ṣé wọ́n ti rí àṣànà tó lóun kó lọ sílé ilé ṣẹpẹtẹ́rì? Ibẹ̀ ò lè gbà. Kò síbi kankan tó máa gbà ju pé kó bọ́ síta kó sọ nǹkan tó mọ̀.
Ibi ò lè gbà.
Kò síbi kankan tó fẹ́ gbà. Tó bá ti òun nìkan kọ́ ló máa ohun pé tí Kàrímọ́ ń sọ yìí, Kàrímọ́ nìkan kọ́ ló máa sọ̀rọ̀. Ìyá ń sọ fún yín jọ́ yẹn, tó bá ti yá, ìyá Mohbad gan wá káwọ́ sókè, á wá sọ nǹkan tó mọ̀ nípa ikú ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ipe àní rí justice yẹn, a máa rí, ṣùgbọ́n Ọlọ́run ló gbà bẹ́ẹ̀.
Irọ́ ni. A máa rí ṣáà ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ, Ọlọ́run ló mọ bá a ṣe máa rí. Ṣé wá rí àwọn ọlọ́pàá yẹn náà, ìgbà tó ti gbọ́ pé Kàrímọ́ sọ̀rọ̀, àwọn ọlọ́pàá yẹn náà àyà wọn màmá já, torí gbogbo ọlọ́pàá tí wọ́n gba owó, gbogbo wọn ni Kàrímọ́ mọ̀ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Wọ́n gba bribe, gbogbo wọn ni Kàrímọ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
And àwọn obìnrin kan wọ́n ń pè lẹ́lẹ́dẹ̀ Ọlábánjí, ìyẹn ó ní mílíọ̀nù mílíọ̀nù nìyẹn máa ń gbà. So eléyìí tó lọ bá kinní sí ìyẹn náà máa gba owó lọ́wọ́ ẹ̀, torí Ìyábọ̀ Òjó nǹkan tóun ń jẹ nìyẹn, kò lè ṣiṣẹ́ ọ̀fẹ́. So láti pín ní owó, ó wá bọ́ sí kò bọ́ sí, wàhálà tí wọ́n ní, which àwa mọ̀ pé kò lè bọ́ sí, kò lè bọ́ sí fún wọn, kò lè rọgbọ fún wọn, because Ọlọ́run tẹ̀ ń wò yìí kò ń gbé ẹ̀bí fáláre, kò dẹ̀ ń gbàre fẹ́lẹ́bí.
Bẹ́ẹ̀ni o.
Ìyábọ̀ Òjó ó gbàgbé pé òun bí ọmọ, àwọn ọmọ ẹ̀ wọ́n máa jẹ ìyà yìí, ọmọ ọmọ ẹ̀ náà tó máa jẹ inú ẹ̀, òun gbọ́ fúnra rẹ̀ máa jẹ́ kó tó kú. Á wá fi ogún yẹn lẹ̀, á wá fi fún àwọn ọmọ ẹ̀ méjèèjì tó bí.
Àmín.
Ọlọ́run bá ṣe, ó bí ọkùnrin, ó bóbìnrin. So Ọlọ́run wá béèrè ẹ̀ṣẹ̀ ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ẹ̀. So kò síbi kankan tí wọ́n ń lọ. Sùúrù la máa ní ipe àní rí justice ẹtùtù ẹ̀dànù, a máa rí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti yá, àwọn ọlọ́pàá, gbogbo àwọn tó ń gbowó, tó ń gba gbogbo ẹ̀, wọ́n á back down, wọ́n láwọn agbára àwọn ò ká mọ́. Ẹ jẹ́ kí wọ́n kúkú gbọ́. So lọ́ọ̀yà ní òkè jẹ́wọ́ pé wọ́n ló ṣe báyìí.
So àwa ẹ̀wọ̀n ọjọ́ kékeré fún ẹ, àá appeal ìyẹn tó irú eléyìí tán fi gbé Adédoyin sínú kóòtù, sínú ilé ń bẹ̀ yẹn, ọgbọ́n náà pa fún tán yà má worry, gba ẹbí yẹn, a máa appeal. So ìgbà yẹn ni bàbá tó ní ọmọ, bóyá ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n màmá ẹ̀, àbúrò màmá ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ ló máa gba ọmọ.
A sọ̀rọ̀.
Àmẹ́wàá a máa ti gbọ́ láàrin gbogbo yẹn náà, ẹni tó ní ọmọ, orúkọ ẹni tó ní ọmọ yẹn máa jáde, orúkọ ẹni tó ní ọmọ máa jáde. Ẹni tó ní ọmọ ànípẹ́ mọ orúkọ ẹ̀ mọ́, ó máa jáde. Kọ́lọ́mọ gbé ọmọ ẹ̀, kò sẹ́ni kankan tó ní ìdí ọmọ. Bàbá àmọ́lẹ̀ ò kì í ṣàgàn, ó ti bímọ, ó dẹ̀ tún lè, ó sì tún lè bímọ sí i. So kò kì í ṣàgàn. Kọ́ gbé ọmọ wọn, kọ́ máa gbé lọ lálù ní àlàáfíà tayọ̀, kò sẹ́ni tó ń ṣe nǹkan kan. Àwọn yẹn gan, ọkàn ẹ̀ á lè balẹ̀, èpè àtàdúrà tó ń ṣe fún á lè kúrò lórí ẹ̀, kó gbọ̀nà lé bàbá ẹ̀ lọ. So kò sẹ́ni tó ní ìdí ọmọ. So kó gbọ́ ọmọ ẹ̀ lọ. So bó ṣe wà nìyẹn. Gbogbo wọn yẹn, ẹnìkan ṣo, ẹnikẹ́ni tó bá ní ọwọ́ nínú ikú ọmọ yẹn àti gbogbo àwọn tó wà nínú ilé yẹn, ẹ wo, wọ́n ní wọ́n jà, tó bá jà big fight nínú ilé yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ wá wà nínú ilé yẹn, ẹ̀yin tó ń pè ní ìwọ tó ń pè ní Dàrúṣà, àdúrà, spending, gbogbo yín tẹ́ wà nínú ilé yẹn, ẹ gbọ́ pé wọ́n ń jà. Ìjà yẹn ò jẹ́ sí ọ̀sán, òru ní tí gbogbo ọwọ́ ti pa. So nǹkan tí wọ́n bá ṣe lóru, ó máa ń hàn, ó máa ń tètè hàn síta sí nǹkan tẹ́ ẹ ṣe lọ́sàn-án. Ariwo téèyàn bá pa lóru, ó máa ń tètè ń jáde síta jù sọ. Ṣe fẹ́ sọ fún wa pé ẹ gbọ́ wípé wọ́n ń jà nínú ilé yẹn títí títí tí gbogbo nǹkan yẹn fi ṣe tó fi ṣẹlẹ̀? Gbogbo ìgbà tí kinní yẹn wá ṣẹlẹ̀ tó stab ọmọ yẹn tó ń ṣe ẹ̀jẹ̀ yẹn, kí ló dé tí ẹ gbé ọmọ yẹn lọ sí hospital? Gọ́tẹ́ni ń sọ gangan nìyẹn. Ó lè ṣe ẹ lè ó lè fi gò, ó lè fi gògúnra wọn àbí gbogbo ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ yẹn, ẹ ti pé, ẹ ti gbé sínú mọ́tò. Bẹ́ẹ̀ ni mọ́tò ti bá pe ní bọ̀tẹ́ ní kó fún yín mọ́tò, wá fún yín mọ́tò. Ẹ ti gbé lọ sí nearest hospital. Kì í ṣe pé kò lówó tó máa san, ṣùgbọ́n torí pé bad belle tẹ́ ẹ ní, bad belle tó wà nínú yín, tó sọ pé wọ́n ní ẹ ẹ ẹ ẹ ẹ Wùmí ló ń control gbogbo yín torí àtẹnujẹ. Kọjá sọ pé àtẹnujẹ, àtẹnu kò dáa. Àwọn èèyàn wọ́n ti torí pé wọ́n fẹ́ jẹ màálù, wọ́n máa lọ dọ̀bálẹ̀ fún màálù, wọ́n máa pe màálù bọ̀dà. Tó dẹ̀ pé ẹ̀yin fúnra ara yín gan, ẹ lè ṣiṣẹ́ owó yín, ẹ lè jẹ arábúrábú. Ó yẹ kẹ́ jẹ́ pé paramọ́lẹ̀ kó kọ̀rọ̀ wọ̀ sí àwọn èèyàn, wọn ò fẹ́ mọ̀ bí èèyàn kan pa wọ́n bó náà, tó bá ti fún wọn lówó, wọ́n máa ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́. Èmi ò like irú àwọn èèyàn yẹn. Ìyẹn ló ń pa ìyá Mohbad lọ. Ìwọ ìyá Mohbad, wọ́n ní pé Wùnmí òun fún ẹ ní rest of mind nínú ilé. Kí ló dé tó wá ọ̀nà tó máa fi lè kúrò níbi tí ọmọ ẹ wà? Kò lọ bá bàbá ẹ̀. Ìgbà tó yẹ pé nǹkan tí wọn náà fẹ́ jẹ ò jẹ́ kó gbọ́n. Kó lọ bá bàbá ẹ̀ pé, "Bàbá, nǹkan ń ṣe wá. Bàbá, nǹkan ń ṣe wá, ṣé ẹ̀ notice ni? Nǹkan ṣe wá." Tí bàbá bá ní màá ní mo notice, mo notice. Bàbá, ṣé ẹ̀ notice? Ẹ jẹ́ àdìde, ẹ jẹ́ àṣẹ, ẹ jẹ́ àwá nǹkan, ẹ jẹ́ àgbà ọmọ wa nínú kòtò tó wà yìí, ẹ jẹ́ àgbà. Instead yẹn, òun jókòó síbẹ̀, òun tọrọ owó òṣì, òun fẹ́ ṣí ṣọ́ọ̀bù 8, òun fẹ́ ṣí ṣọ́ọ̀bù 15. Ṣo tí wọ́n ṣe ń sìn òṣì kankan ò dẹ̀ lè, kò dẹ̀ lè rí sí. Ìyà tí ìyá Mohbad máa jẹ lẹ́yìn tó bá sin Mohbad tán, ó pọ̀ ju eléyìí tó ń jẹ ń sìn. Á jẹ ìyà tó pè á ní òun bá fọ, á wá ikú. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kò ní á wá ikú, kò ní rí, á wá jẹ ìyà yẹn. Torí náà àwọn èèyàn báyìí, wọ́n máa ń jẹ ìyà tó máa fi kú. Àwọn náà máa ń tọrọ kú lọ́dọ̀ Ọlọ́run. Bí bàbá bá tiẹ̀ wá, "Bàbá, ẹ wá o, nǹkan ń ṣe wá." Ṣé o bá bàbá sọ̀rọ̀? Ó pa bẹ́ẹ̀, wọ́n ṣe tiẹ̀, kọ́ṣà ti fún ẹ lówó, kọ́ṣà ti fún ẹ lówó. Owó náà wà dáǹsì, owó náà dà? Owó náà kò rí, torí gbogbo owó wà nínú àkáǹtì Wùnmí àtìyẹ́. Kí nìkan tẹ wá ń ṣe ń bẹ̀ tí ẹ bá fún, tí yóò bá gba owó, transfer owó láti inú àkáǹtì ẹ̀ fún yín, ẹ̀ ní gba owó. Bàbá yẹn dẹ̀ ti kọ kinní yẹn, ìwọ ò kọ́. Tó bá bá bàbá yẹn kọ́, ọmọ yìí ò ní kúkú tó kú yìí. Torí ẹnu ẹ̀yin òbí méjèèjì tẹ bí, ẹ ti pẹnu pọ̀, ẹ rọra sílẹ̀, ẹ jẹ́ ó máa ṣe tiẹ̀. Ẹ ti mọ bí tẹ̀yìn lọ. Tẹ máa fi dáná sí Wùnmí lábẹ́, kò ní mọ̀. Fúnra rẹ̀ ló máa kó ẹrù ẹ̀ tó máa kúrò lé ọmọ mi. Ẹni tó bá fẹ́ ọmọ mi, mo máa ń sọ fún èmi ò fún ẹ ní ọmọ o. Wá bí ojú mi dáadáa, mi fún ẹ ní ọmọ. Àwọn bàbá ẹ lè fún ẹ lọ́mọ o, ìran wọn o. Tó bá ti fìyà jọ ọmọ mi, máa wá mú fúnra ra mi ni. Ẹni tó bá kà lẹ́nu máa ro mi ìran ẹ o. Má fọwọ́ kọ ọmọ tèmi o.
Èmi ò fọmọ mi báyọ̀ ṣeré o. Tọmọ mi bá ṣẹ̀ mi, máa fún punishment fún ara mi. Má bá mi fọmọ mi punishment o. Wọ́n ti sọwọ́ pọ̀ pẹ̀lú bàbá ọmọ ẹ, ti mú mi, ẹ ti tì dànù. Oògùn wo ló ní? Tọwọ́ méjì bá pàdé lórí ẹ̀ kẹrin rí ẹ̀ tí wọ́n ló bí, tó fi òbú ẹ tó fi bí, bàbá ẹ ló fi àtọ̀ ẹ ló fi bí, ọyàn ẹ ló mu. Ẹ ti lé dànù fúnra rẹ̀, ló máa kó ẹrù ẹ̀ tó máa sá lọ. Ilé máa lé ní ọ̀nà máa nà, ó máa sá lọ fúnra rẹ̀ ni. Á fọmọ ẹ sílẹ̀ fún ẹ, wàá lè rẹ̀ bí gbádùn ọmọ ẹ bọ́tì gbà àtẹnujẹ gan jẹ́ kí ìyá Mohbad gan kó gbádùn. Abọ́sẹ̀dé òṣì kò jẹ́ kó gbádùn. So gbogbo wọn, Abọ́sẹ̀dé gan sì máa bọ́ta, ó máa sọ̀rọ̀ torí ọ̀rọ̀ yìí máa kan Abọ́sẹ̀dé. So ó máa sá, ó máa jáde, ó máa sọ nǹkan tó wà lẹ́nu ẹ̀, èyí tó gbé pamọ́. Àdúrà gan sì máa sọ, torí nígbà tí wọ́n bá kó gbogbo wọn papọ̀ tán, tán kó wọn lọ sí kóòtù gidi, gbogbo wọn náà máa jáde, tán máa sọ̀rọ̀, náà máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n fi platform lẹ̀fẹ́ lómi.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ìyálóde UK, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ lọ, ẹ káalẹ́ o, àǹtí Mádínà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ẹ káàsán, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir. So ní earlier, tá à ń gbọ́, the first part.
Okay.
Okay. Mo try not to call him, but that's when he was rounding up. But the first, I mean, I support nǹkan tí Yolode sọ earlier nípa Sister Bukky Jason. Nísìnyí, I think it's Yeyoki, right? She said something similar, right? I think that's who also spoke about one. I even told my mom this morning, ní pé ìgbà táwọn ọlọ́pàá sọ pé ọlọ́pàá wà yẹn, you know that stuff. Me, I'm sorry to say this, but I told my mom it's bullshit. Ní pé this is abroad. This is not Nigeria that don't have no law. We have law in abroad. Nigeria is a lawless country. So there's no way tó máa sọ pé àwọn ọlọ́pàá wá from abroad due to a person that's unknown. Ẹni tí wọ́n mọ̀ rí. Even gan by Elegushi gan, they don't know him. So who is Wunmi for them to say that they call the police to come arrest or warn Sister Buki? That's BS. So they can keep that nonsense to their pocket. We don't want to hear that. So, and the second thing is that, what is this? The lady, what is her name again? Karima.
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 Yes. Karima, yes.
Yes. So I think that we should just keep supporting her to everybody. The same thing everybody's saying anyway. We should keep supporting her and let her keep spilling everything because she still has a lot to say.
Yes.
But we should not rush her. Let her take her time to speak everything out. We should not give her too much tension. Let her take her time. Because the longer she, you know, the I mean, when we give her time to speak, the better, we have to, it's like we buttering this lady up. We have to butter her up. It's like how we have bread or bagel, we put the butter on it to let it moist. That's what we have to do. We have to moist her up, cook her up, so she can give us all the information that we need. So we should not rush her. We should let her take her time, and we should make sure that, everything, all the information we need from her, she's gonna give it to us without anybody hassling her or anybody rushing her. So that's it.
Ẹ ṣeun ma, àǹtí Madina.
Thank you.
Ẹ ṣeun ma, kẹ́ bá kí mọ́mí wa, kẹ́ bá kí àwọn boys.
Yes. Yes, sir.
Polówó tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn.
Yes, sir. Yes, sir.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ.
Ẹ káàbọ̀ máa sórí ètò, Alájà Animaṣahun, ẹ káàbọ̀ máa.
Hello. Ayé ìyàlẹ́ pẹ̀lú Akó
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
àtàárọ̀, ṣe ẹ̀kọ́ àtótó.
Yes ma.
Mo kí gbogbo ní o, Aláàjì
Gbogbo ló ń kí yín mà.
Yes ma.
Àdùfẹ́, mo kí yín o, ẹ bá ń kí díje bàjẹ́ náà o, ẹ ǹlẹ́
Agbọ́ mà.
Gbogbo lè ń gbọ́ mà.
o, ẹ kú ètò àtàárọ̀.
Yes ma.
Yes ma.
Ẹ ṣeun ma.
Nípa ti Àṣànà tó kó lọ sí ọ̀dọ̀ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Wọ́n tún fẹ́ fún wa ní, wọ́n tún máa fún wa ní information míì sí, wọ́n fẹ́ máa fún wa lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Àṣírí fẹ́ máa tú díẹ̀ díẹ̀ bọ̀ ni.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ̀gbọ́n gbà kan bá ti jọ ìyẹn máa tì í ní ìkóde wọn kó máa tì í, ó máa tì í pa ni. Ìyẹn máa ti tó máa sọ ni tó máa fi sọ díẹ̀ díẹ̀ ṣe bóyá wọn ṣe pẹ̀tẹ́rì náà ló ṣe tán fún owó òkú Mohbad jáde tó òun kò bóyá òun fẹ́ lábẹ́ bí mọ̀ pé ó máa bu mọ́ òun lọ́wọ́. So wọ́n ń babọ̀ díẹ̀ díẹ̀ ni, wọ́n ń babọ̀ díẹ̀ díẹ̀ ni, wọ́n rè wọ́n ní gbogbo wọn náà máa kà ń kọ̀ọ̀kan pátápátá. Gbogbo ohun tó ṣe kán ṣètìlẹ́, gbogbo ẹ̀ náà máa kà síta díẹ̀ díẹ̀, wọ́n ń bọ̀ díẹ̀ díẹ̀. Àdúrà náà máa sọ tiẹ̀, ìyá Mohbad gan náà máa sọ tiẹ̀, gbogbo wọn pátá ló máa sọ tiẹ̀. Kẹ́rí tí Bukky Jesse kan sọ, ó possible tó jẹ́ pé they are community service officers. Yes, àwọn community service officers máa ń wà níta. Ó lè jẹ́ àwọn ọ̀bẹ kí ń rìn lẹ́yọ kan, méjì méjì ni wọ́n ń jẹ́, mẹ́ta, méjì méjì lọ́lọ́pàá ìlú náà máa ń rìn. Wọ́n máa ń jẹ́ méjì méjì ní obìnrin rẹ̀ làwọn tó máa wá, tó bá máa wá, tó wọ́n ti mọ̀ kóbìnrin. Ó wá tó possible kó yẹ pé èèyàn tí ó lẹ́gbọ̀n ọlọ́pàá tí ò sí duty á mú pátá. Ó bá bọ̀, ó lè ṣẹlẹ̀ sí anybody, it can happen to anybody. Kò wo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn pé that thing can come like come on like. Ó dẹ̀ fún wọn lésì, ó fún wọn lésì straight away ni, kò bá lójijì rárá, kò panic, kò ṣe nothing, torí ó fèsì fún wọn padà. Ó sọ, ó bá fún wọn sọ padà. Ó ní nígbà tẹ ní kóun ṣèkéde ọ̀rọ̀ wípé kóun má gbọ́n náà ní òun gbé fọ́tò ilé ìwé síta. Ó lóun ní kò sí nǹkan tó sọ, ìrọ́ tán pa fún yín nìyí. Ipò wọn ṣàlàyé fún pé ọmọ tán pa is a prominent musician tó ń òun náà pa. Àwọn tó dẹ̀ ṣe kínní, because of the monarch tó wà attached to this killing, òun ló fà á tó fi wọ́n rán yàn wá báwọn. Wípé òun sọ, ó dẹ̀ sọ fún, ó náà sọ fún wọn pé òun á contact MP òun, ibi tó ti wá, òun fẹ́ mọ̀ wọ́n kọ́, because normally under normal circumstances, wọ́n tó wá bẹ́ẹ̀ yẹn, wọ́n láti ní àwọn kí wọ́n tó ń pè, wọ́n láti ní lẹ́tà dání wípé yes, wọ́n rán wọn sí. Wọ́n tiẹ̀ máa ní kó wá sí kóòtù ni, wọ́n á ní kó wá sí police station, kó wá report in police station, kó kọ́ máa sọ yìí. That's what they will do. Wọ́n kọ́ máa sọ fún mi. So àwọn ìyẹn náà, ó máa fún wọn lésì wọn gbàgbà. Òun bóyá máa ṣe ṣó lórí ẹ̀, because ó máa investigate lórí ẹ̀, kò ní jókòó lásán. So náà keep lie low bẹ́ẹ̀ ó kí o ṣe ó máa jáde síta padà, ó máa investigate bí kí nìyẹn ti wá, ó máa mọ̀ gbàgbà. Ó kọ́ sí òye pé ọlọ́pàá kí wọ́n ti ń pè lọ́ọ̀yà tí fake lawyer tí ẹ̀wọ̀n monarch rán wa nígbà kan toró sọ̀rọ̀ lórí show ẹ̀ náà. Ó wà, ó lè jẹ́ lọ́ọ̀yà yẹn ló lọ sọ fún àwọn ọlọ́pàá, ó dẹ̀ lè dúró náà ní because Bukky sọ lórí show ẹ̀ wípé wọ́n rán lọ́ọ̀yà wá, ó bú lọ́ọ̀yà, ó sọ gbogbo orí tìrò tiẹ̀ jí sọ̀rọ̀ lọ́ọ̀yà tọ́ ọ̀tọ̀ làtọ̀. Then mo fẹ́ ká kún fàdúrà, ká kún fàdúrà ní bàbá Mohbad, because Bukky ń sọ wọ́n fẹ́ ṣe é pé kán pa bàbá Mohbad completely. Kò fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, but wèrè nǹkan tó ń sọ, ohun tó ń sọ nìyẹn, ohun tó hàn nìyẹn. So ó ní Kàrímọ̀ gan náà kó má lọ sí Nàìjíríà rárá rárá, because àbúrò ẹ̀ máa pa tó bá lọ. Ó ti wọ́n ní Kàrímọ̀, ó sọ lórí ìkéde pé kí Kàrímọ̀ má lọ rárá.
Ongo tiẹ̀ ní dábàá pé ongo ní dábàá Nàìjíríà nísìn.
Máa fa so àdàgbà kan náà gbogbo àwọn tó ta bẹ̀rẹ̀ àdúrà bàbá Mohbad ká máa kún fún àdúrà, àdúrà tàwẹ̀ ká máa fi support, àdúrà tàwẹ̀ ká máa fi support. Ọlọ́run á gbà fún wa. Àbí justice gbà lọ.
Àmín mà. Ẹ ṣeun mà.
Àmín Ọlọ́run.
Ẹ ṣeun mà, Ọlọ́run àdúrà yín.
Yes ma.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi yọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, Balógun. Ẹ káàbọ̀ sá, Mr Ibrahim Alaika láti Dubai, Balógun QH Radio.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sá.
Àwa nìyẹn, ẹ̀ẹ́dẹ̀kú ètò.
Ètò ní ẹ sá, bá a dá sí.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sister Bukky Jesse ní wọ́n tó pa ẹ̀wọ̀n bá.
Ok.
Ṣẹ́rí ní UK, àwọn fake police náà wà o. Èèyàn tó bá sojú ẹ̀ ló lè explain o. Àwọn fake police wà. But àwọn tó máa ń lọ bá, wọ́n máa ti rí pé àwọn yẹn ò ní ìwé.
À ń gbọ́ yín sà.
Hello?
À ń gbọ́ yín sà, Balógun, à ń gbọ́ yín.
Mo ní àwọn fake police wọ́n wà ní UK.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n wà. Ó ti yẹ yín.
Ẹ sọ bẹ́ẹ̀.
Torí nǹkan kan ṣẹlẹ̀ lójú mi ní Chelsea ní ọdún kan, bóyá bí 2011 to be precise. Ṣé rí bọ̀bọ̀ yẹn, ó ní illegal thing, mi ìmọ̀ tó ń ṣe bọ̀, illegal ni. Kò dẹ̀ ní pé kí wọ́n lọ bá a, kí wọ́n ṣe bí ọlọ́pàá tó wọ́n á lè gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n á ṣe gbà tó fẹ́ àárẹ̀ tó wọ́n á máa bill ẹ̀, á máa fún wọn lówó, á máa fún wọn ní commission nǹkan tó ń ṣe yẹn, ó ti yé yín.
Àgbọ́yé.
So nígbà tó wá dé, àwọn méjì náà lọ bá lọ́dún yẹn náà. Nígbà tó wá dọ́dọ̀ ẹ̀, wọ́n wá sọ fún pé nǹkan báyìí báyìí ló ń ṣe, pé àwọn fẹ́ arrest ẹ̀, fake ID, fake. Bọ̀bọ́ yẹn ya wèrè mọ́ wọn lọ́wọ́ o. Toró ti mọ̀, ó ya wèrè mọ́ wọn lọ́wọ́ pé kò rí, kò believe ní wọn pé àwọn ọlọ́pàá làwọn eléyìí. Bí bọ̀bọ́ yẹn ṣe ọgbọ́n ṣe kí fóònù mọ́lẹ̀ nìyẹn pẹ̀lú confidence ẹ̀, ó dẹ̀ pé ọlọ́pàá. Táwọn ọlọ́pàá tó ní wọ́n fẹ́ ìkan tó rí gbámú rí gbámú nù, wọ́n mú sílẹ̀ ni. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀, ó ní ọlọ́pàá làwọn pé fake ID. Gbogbo tó ń ṣe lórí ló bá wọn record. Mo fi Ọlọ́run ṣẹlẹ̀ rí, ọlọ́pàá fi bọ̀bọ́ yẹn lẹ̀, kò níwèé, wọn ò tiẹ̀ bẹ̀rẹ̀ tó ń ṣe rárá. Wọ́n dẹ̀ mú bọ̀bọ́ yẹn, ìkejì ẹ̀, wọ́n lọ arrest yẹn náà. Wọ́n mú un ní chatting ọdún yẹn, mi mọ́ yẹn wọ́n tó dá fún wọn lọ́dún yẹn. So n ta tó lọ máa lọ bá wọn á ti rí pé wọn ò níwèé, pé wọn ò nílẹ̀. Ẹni tí yóò bá láṣọ, wọn á gbowó ọwọ́, wọn á gba nǹkan, wọn á gba nǹkan, wọn á gba nǹkan tó bá ní. Ó ti yé.
Bẹ́ẹ̀.
But mostly àwọn tó máa ń ṣe illegal thing, nítorí pé káwọn náà lè bá máa jẹ́ ń bẹ̀. Wọ́n dẹ̀ máa ń mú wọn, wọ́n máa ń mú wọn, ó wà bọ́ọ̀lù tọ̀dọ̀ Sister Bukky Jesse yẹn tó pé àwọn ọlọ́pàá gidi ni. Firstly, wọ́n yẹ kí wọ́n searching warrant, wọn á kọ́ bẹ́ẹ̀ sọ bí wọ́n á kọ́ béèrè.
Bẹ́ẹ̀.
Ok, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, wọ́n á explain fúnra wọn. Tó bá dẹ̀ ti understand nǹkan tó ń ṣẹlẹ̀, but báwọn ṣe gbé àwọn yẹn wọlé, kò sí nǹkan tí ò lè ṣe. Nàìjíríà ya wèrè, wọ́n lè rán wá láti Nàìjíríà kó wá ṣọṣẹ́ ní UK o. Àwọn pípọ̀ wọ́n léèyàn ní káàkiri o. Kò yẹ kí Sister Bukky ṣí ilẹ̀kùn fún wọn kí wọ́n dá ìwọ mo tó mú un gbọ́pọ́n náà ṣílẹ̀kùn wọn wọnú ilé wọn.
Bẹ́ẹ̀.
Kò yẹ ẹnu ọ̀nà ẹ̀ náà lọ́yẹ kí wọ́n ti máa bá wọn sọ̀rọ̀. Ó ti yé, torí kí ẹ máa wọ́n lè lọ ṣe, wọ́n lè ṣe mọ́nú ilé bá kí wọ́n lọ ṣe nǹkan tí ó wọ́n á ti lọ tán kí wọ́n tún máa ṣe case o. Ọlọ́run má jẹ́ ká rírọ ẹ̀ o.
Àmín o.
Ọlọ́run má jẹ́ ká rírọ ẹ̀.
Àmín, àmín.
So ẹ jẹ́ ká pa Ọlọ́run máa ṣọ́, Ọlọ́run aṣọ wọn, aṣọ everybody.
Àmín.
Ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ Wùmí tí wọ́n lọ sábà sẹpẹtẹ́rì. Sẹ́rí Wùmí á lọ sábà sẹpẹtẹ́rì tóró ti mọ̀ pé àwọn náà, ara àwọn tó ti débẹ̀ ni àwọn ní godmother ẹ̀. Ṣé ẹ dẹ̀ rí àwọn ọmọ olóṣù yẹn? Ọmọ tẹ́ ẹ bá ti rí lólóṣù lórí títì tó bá ti ní godmother, àwọn èèyàn ṣe ọmọ lásán mọ́ o. Wọ́n lè pa ọkùnrin tí wọ́n bá wọnú ìgbésí ayé ọkùnrin, especially kí wọ́n lọ rí pé ó lówó lọ́wọ́ àbò ní star.
Àbí o.
Wọ́n lè ba ìgbésí ayé èèyàn jẹ́. Ọ̀rọ̀ ata ní accommodation pé ẹ̀dẹ̀ ń pọ́ ọmọkùnrin, mo wá ṣeré pé kẹ́mi náà ṣeré jáde o. Mo bá dẹ̀ rí ọmọ yẹn bí tí mo ti lọ mu cafeteria ni mo lọ. Mo lọ mu coffee, mo wá jókòó, mo bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ajájọ ń sọ̀rọ̀. Mo sá pé, ah, ok, jẹ́ ń gbélé lọlé. Bíọ́lá, má bínú tó bá ń gbọ́ mi o. Mo tà sọ fún ọ náà rí, ìyàwó mi mò ń bá wí ẹ̀. So mo ṣe wá gbé ọmọ yẹn lọ sílé, mo wá ní kí n kàn bọ́ sínú, kí lórúkọ ẹ̀, kí n bọ́ sínú washroom, kí n kàn tiẹ̀ ṣe one or two things. Ó ti kó 4,000 dirham mi tí mo kó sí abẹ́ laptop mi. Ó ti kó 4,000 dirham yẹn, ó ti keep ẹ̀, ó ti keep ẹ̀.
Ah ah.
Mo sábà pé ó kàn receive call, ó kàn ṣe bí ìgbà tó ó pe ẹnìkan ní wá pè padà. Ó wá ní, "Baby, please, I will come back." Ah, àbẹ̀rẹ̀ dára ti fún mi ní ẹ̀ mọ́kàn lọ tilẹ̀kùn, mo fi kí ìsọwọ́, mo kàn lọ check gbogbo mi ní kó má lọ bọ̀, jẹ́ kí n check. Mo kàn check gbogbo, mo kàn wípé owó mi sí mi, mo ní 4,000 dirham sọ kó ń bì báyìí kọ́. Bó ṣe kó owó yẹn, ó ti sọ fún godmother ẹ̀ tó rọ́ ní godmother. Àwọn ọmọ tó máa ń kó, àwọn náà máa ń kó wọn wá tó máa ń ṣaṣẹ́wó ń bì báyìí. Ó dẹ̀ wò bí ọmọlúwàbí lọ́jọ́ kémi náà ta sí lọ́dún yẹn lọ́hùn. Ó ti pe godmother pé ó dà pé òun ti rí. Mo kàn kí ni mo dẹ̀ pé ọlọ́pàá.
rí mága.
Ọlọ́pàá ti wà, àwọn ọlọ́pàá ti ń bọ̀ báyìí. Ó dára kó owó mi, ó kó fún mi aságàfúrò láì. Mo tún gbà gbogbo owó nu báàgì ẹ̀ ni mo gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo gba báàgì lọ́wọ́ ẹ̀ tí mo tún tí mo bá bí 1,200 dirhams pẹ̀lú 4,000 mi, mo gba gbogbo ẹ̀ pọ̀ mọ́ owó mi. Mo sọ fáwọn ọlọ́pàá pé oye tó kó lọ́pọ̀ ẹ̀. Ṣé rí àwọn ọmọ tó bá ti ń ṣe bẹ́ẹ̀, àwọn irú èèyàn bíi Wùmí yẹn, Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣàgbákò wọn ni.
Àmì o.
Ṣé rí Ìyábọ̀ Òjó tó dẹ̀ lọ sábà yẹn, ó sì pé omi ti ń tán lẹ́yìn ẹja òun ni. Kò dẹ́ àwọn náà wọ́n dẹ̀ ti débẹ̀ yẹn. Torí ẹ̀ ní Ìyá Òjó tó fẹ́ máa yí iṣẹ́ yẹn mọ́ àwọn kan lọ́rùn. Still, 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 nǹkan kan sì máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí, láìpẹ́ yìí.
Ẹkú ti máa ń sọ
Láìpẹ́ yìí, nǹkan kan máa ṣẹlẹ̀. Homicide ń bọ̀ àbí suicide?
Àbí ẹ ti máa ń sọ ìsídákẹ́ nìkan parẹ́.
Homicide ń bọ̀ àbí suicide? Nínú kẹ́nìkan para ẹ̀ àbí kí wọ́n wá lọ pa ẹnìkan. Ọ̀rọ̀ justice yóò gba ẹ̀mí yàn o, kọ́nà máa ṣọ́ gbogbo wa ni o.
Àmín.
Gbogbo àwọn tó bá ti gbé òtítọ́ dání nínú justice for Mohbad, kọ́nà ń dẹ̀mí wọn sí, kọ́nà wà pẹ̀lú wọn, kọ́nà ń ṣọ́ wọn.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹni tó bá ẹni tí ó ṣàgbákò ẹ̀, ara àwọn anti justice ní kó ṣàgbákò ẹ̀ tí ò bá ti gbé òtítọ́ dání.
Àmín, àmín.
Ẹ tó bá ti ṣe àbòsí justice for Mohbad ní kó lọ ṣàgbákò nǹkan yẹn.
Àmín.
Ó máa ṣẹlẹ̀ ní o, ó máa ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó àti Wùmí wọ́n á jọ lọ. Ẹ̀rí Kàrímọ́ tó sọ̀rọ̀ yẹn, a ti gba Kàrímọ́ o, a ti dáríjì o, gbogbo àti dísìn ti dáríjì o, ṣùgbọ́n kó má sọ̀rọ̀ ìyá Mohbad yóò tó fẹ́ sọ kàwá tó gbọ́rọ̀ ẹ̀. Tó bá ti jáde, tó bá sọ ohun tó mọ̀ pa kú Mohbad la lè dáríjì o. Àìjáde fúnra ẹ̀ kó sọ ohun tó mọ̀, kó má sọ̀rọ̀ ìyá Mohbad lẹ́yìn àtúnyà rí mọ́. Ìyá Mohbad ń bẹ gidigidi pé kó jọ kó bá ń bẹ àwọn ara tó orí íńtánẹ́ẹ̀tì. Ó sunkún sí lọ́rùn ni o, ní Kàrímọ́ fi ń defend ẹ o. Tí Kàrímọ́ tó bá ń gbọ́ mi sí báyìí, má gbọ́n tí ìyá Mohbad sọ fún ẹ. Tó bá fẹ́ àbòsí tí wà ń bẹ̀, jẹ́ kó ń gangan jáde fún rẹ̀, jẹ́ kí Abọ́sídé kó jáde fún rẹ̀, kó wá sọ tó rí nítorí tó o ti sọ tẹ́lẹ̀. Kàrímọ́, o ti sọ tẹ́lẹ̀ pé tí ìyá Mohbad bá jáde tó bá sọ̀rọ̀, táyé Wùmí bàjẹ́ nìyẹn. Èmi ti point yẹn mú ni o. Bí wọn náà ṣe sọ tó mọ̀ ẹ́ tó dẹ̀ tí ì sọ tó ti dẹ̀ tó kú wa tó kù nínú ẹ̀ sí gbogbo ìtàwọn abiyamọ ti sọ fún yín, wọ́n á tún ṣàdúrà fún yín. Ẹ̀ máa mú yín ni bọ̀tẹ́ ẹ̀ bá ti ṣe òtítọ́ pẹ̀lú kínní, tí ẹ̀ bá ti ṣòtítọ́, ẹ̀ ní lọ láì jìyà o, ẹ̀ ní lọ láì jìyà. Sọ fún ìyá Mohbad tó bá mọ̀ nípa kú Mohbad tí wọ́n gan ti mọ̀, tó ti sọ fún ẹ gan, ó ti sọ̀rọ̀ fún ẹ gan. Kàrímọ́, ìyá Mohbad ti sọ̀rọ̀ gidi, ó ti sọ̀rọ̀ fún ẹ ló ṣe ń defend ẹ̀. Yín tó sọ fún ẹ, sọ fún kó wá sọ níta. Ẹ lọ sọ́dọ̀ yẹn kúdí kó lọ sọ àbíbi tó kó wọ́n máa lò mọ́ tó wọ́n forí ẹ̀ pa kọ́lọ́ má jò ya wèrè láti tí ò bá tẹ̀ wá jẹ́wọ́, àbí kí wọ́n pàdánù torí ikú ẹnìkan súnmọ́ nú àwọn anti-justice o. Homicide ń bá àbí suicide o. Ọlọ́run wa pẹ̀lú wa yín bá.
Àmì sá, ẹ ṣeun sá, ẹ ṣeun sá.
Àmì wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa
kíkì o.
Òun sáà ń bá bọ̀ látẹ̀kọ́ náà ni nípa Wùmí tó sá lọ sí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó. Òun là ń bá bọ̀ pé ojú wo ni ẹ̀yin fèrè lápò ọ̀dọ̀ tí a ó gba ìpè kan sí i tàbí méjì ká tó máa kó o lórí afẹ́fẹ́. Ìpè kan tàbí méjì kó tó di pé a máa kó o ní orí afẹ́fẹ́, torí pé àsìkò ti ń tó láti máa kásẹ̀ ètò ti apá kejì current affairs sílẹ̀. Àdóde ìpè kan o tàbí méjì láti máa kásẹ̀ ètò ńlẹ̀. Mo rí pé ìgbà tí Balógun wà lórí ìlànà ìpè wọlé láti Dubai, láti Libya àti mọ́mì wa Mrs Ìlọ, ìpè tí wọ́n náà ń wọlé nígbà tí Balógun wà lórí ìlà. Ṣùgbọ́n a ó máa dúró de ìpè kan wọlé kó tó di pé a máa kásẹ̀ ètò ńlẹ̀ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Wùmí tí Wùmí sá lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ojú ò lè fi rí lápá ọ̀dọ̀ tí ó ní à ń gbéyẹ̀wò láti ẹ̀kan.
Balẹ̀gùn dé sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀.
A kí gbogbo wa pé ẹ ṣeun ọjọ́ tòní látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò náà láti òwúrọ̀ títí débi tá a bá dé ní àṣálẹ́ tòní. Adúpẹ́ o. A kí gbogbo ẹ̀yin bàbá pátápátá pé ẹ ṣé o. A kí ẹ̀yin pátápátá pé ẹ ṣé o. A kí gbogbo grandfather wa yín, grandmother pé ẹ ṣé. Níbí ni àwọn fi àdàgbà ti ètò ti onírọ̀sí lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò là ń kí gbogbo pátápátá pé ẹ ṣé o. Ojú òní ti gbogbo pátápátá. Ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sọ pátápátá lágbára ọlọ́ọ̀bà kì ọlọ́ọ̀bọ̀ nípa náà. Ìfẹ́ lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò, lórúkọ àti àdùfẹ́ tí wọ́n kí wá sí, lórúkọ tèmi náà Bímbọ́ Ọ̀làgbàjú tí màmí tó wá sí parí la kí ó gbá pé ẹ ṣé o. Ojú òní tí ó gbọ́ ẹbí lámà ti dágbére tapá bí láṣálẹ̀ ètò ní àmọ́ akíwá pé àwọn onítọ́jú orí ojú ikú bí sọ òní dìbò jà òní lálàkàlà alákàlà òní gbọ́dọ̀ ní ojú ìran wa. Àwọn àsọ̀rọ̀dọ̀sán àsọ̀sọ́dọ̀rọ̀ wọn ò ní mọ́lé wa onírógùn kan lórí fẹsẹ̀ jẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn onírógùn gbọmọ sí o, àwọn onímọ̀ sàárè ọmọ lágbára Ọlọ́run ọba òkè. Kó tó gbà tí a ó jọ máa pàdé ní òwúrọ̀ ọ̀la, ire lójú owó mọ̀ rí o, ire kàbìtì láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n tó wá dòwúrọ̀ ọ̀la o, ẹ jẹ́ ká tún pàdé lórí ìkànnì bá a ṣe máa ń pàdé. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra.